I saw them come out the trees behind.
Wow. Wọ́n ní London la wà, I feel alright.
Was Curry House near?
No idea.
No idea?
No idea, sorry. Wọ́n ní London la wà, I feel alright. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti láǹfààní àti darapọ̀. Orúkọ mi á jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koiki Media. We bring the world closer to your doorsteps. We are live on all the platforms. We're live on Instagram in just about a few minutes. At the moment, we're live on YouTube. Today is the 3rd of February, 2022. Just as usual, the late night broadcast is going to be done outside today, and it's going to be a very long one. It might be about 4 hours. So, fáǹfààní ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà, kẹ́ máa sọ pé, "Ah, data mi ti fẹ́ tán, bóyá ẹ máa láti lọ reload." Àǹfààní kan tí a fẹ́ mú jáde ní alẹ́ yìí ó pọ̀, àǹfààní yẹn pọ̀ rẹpẹtẹ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní ọmọ Nàìjíríà tí wọ́n ń parọ́ fún yín, tí wọ́n sọ fún yín pé ayé tí a wà yìí òun ló máa kọ́kọ́ jẹ kó tó máa lọ sọ́run, tó ń sọ fún yín pé ẹ̀sìn tí a gbé dání tí wọ́n fi debar wa from everything that you can think of, whether it's the security, whether it's the welfare, whether it's the education, whatever you can think of. So tonight, it's gonna be a beautiful night. We're gonna take you around. I'm gonna spin around. I'm gonna show you different places. You will see how an average person thinks without a religion. Religion is just something between you and the creator. Àwọn tí ẹ̀ ń wò tán lọ tán bọ̀ yìí, ẹlòmíì inú ẹ̀ dájú àwọn wèrè politician tó wà ní Nàìjíríà tó ti kó yín sí ìlà ihò, àwọn politician tí wọ́n jẹ́ kí ẹ ráyé gbé, àwọn politician tí kò fún ẹ nísinmi, tó rò pé Kóìkì ni kò jẹ́ pé nísinmi. Tó bá wá ń rò pé àwọn tó ń wò yìí wọ́n kíà nípa in tó ń lọ ní Áfíríkà, ìwọ̀nba díẹ̀ ni wọ́n, ìwọ̀nba díẹ̀ làwọn tó kíà nípa nǹkan tó ń lọ láfíríkà. Ẹ sori pé fìlà tá a dé nísìn ẹ, tó bá jẹ́ pé Nàìjíríà ló ti dérú fìlà báyìí, army á máa lé ẹ, ọlọ́pàá á máa lé ẹ. So let's take you round, and also good evening to all our back end team. Ìdí tí everybody tó fi ń lọ sí UK visa center tó ṣe fẹ́ wá sí UK ni pé for couple of things. Ẹlòmíì fẹ́ wá because their education is one of the best in the world. Ẹlòmíì fẹ́ wá because it allows you and gives you the freedom that you don't have in Nigeria. Ẹlòmíì fẹ́ wá, ó kàn fẹ́ wá bá wọn ṣe party. Ẹlòmíì fẹ́ wá, ó fẹ́ wá ṣe iṣẹ́ níbí báyìí. Ẹlòmíì dẹ̀ fẹ́ sá kúrò ní Nàìjíríà because Nigeria has not worked. Tí wọ́n tó ń pèrè ní ọmọ Nàìjíríà, òun dúró de 2023, òfin pé yẹn ló máa solve gbogbo problem tó wà ní Nàìjíríà. I am telling you, bó ṣe máa máa wò leléyìí o. Sórí gbogbo àwòrán tí wọ́n fi fún ẹ lálẹ́ yìí, bó ṣe máa máa wò nìyẹn, nítorí pé nǹkan kan ò ní yàtọ̀. Ẹ bá dìbò fún Yorùbá, ẹ bá dìbò fún Ìgbò àbí Haúsá àbí Fúlàní, bó ṣe máa máa wo ìran ẹ lélẹ́yìí. Àwọn wa máa wà, ó yẹ kó máa wá máa rò lọ́kàn ẹ pé, ha, ṣé ayé kan náà làwọn eléyìí ń jẹ? Ayé tèmi ṣe wá yàtọ̀? Ìdí táyé tiẹ̀ ṣe bàjẹ́ ní Nàìjíríà ni pé o depend on all these nasty politicians. So I'm gonna turn the camera around. We're live as well on Instagram and all the platform. I'm just opposite, as you can see behind me there, that's Leicester Square train station. Tó bá di weekend, ó máa ń ṣiṣẹ́ 24 hours, but ní ibí báyìí, tó bá di alẹ́, tó di ọ̀gànjọ́ òru, ìgbà yẹn láyé ṣẹ̀ bẹ̀rẹ̀, ìyẹn láyé ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń dùn fáwọn ọmọ, àwọn ọmọ wóbè wóbè. Ẹlòmíì ń lọ síbi iṣẹ́, ẹlòmíì náà ó ń lọ sí ẹlòmíì wá ṣe business, ẹlòmíì náà wá kí ọ̀rẹ́ ẹ̀ from all over the world. Àwọn ìlú kéékèèké ẹ sórí ayé ló ń jẹ ayé ni ayé yẹn dùn gan. Ẹ gbogbo ẹ̀ náà la máa fi wọ̀nyí láìpẹ́ yìí. Sórí àwọn religious people tó wà Nàìjíríà tó ń sọ fún yín pé ẹ kẹ́ má dá wa lóhùn, àwọn tó ń pariwo Yorùbá nation, they have nothing to offer, bla bla bla, máa béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ mo lè jáde nísìn kí n máa sọ fún èèyàn tó ń lọ nísìn pé kó bọ́ pátá ẹ̀, pé màá fún ní £50? Kò ní máa bí mi pé ṣé mo normal. But ní Nàìjíríà, ẹ ti ń bọ́ pátá láti lè gba ₦20,000. So ẹ bá mi ká lọ lórí ètò ti alẹ́ yìí, and I hope you enjoy it. I might not be able to read all the comments, but I'm sure those of you on the platform will enjoy it as I love it as well. It's been a long time I've done something like this as well myself.
And it's something exciting to see how people think. But in Nigeria, ní time tó lù nísìn ní Nigeria, which I believe is about almost 11:30 if I look at the time clock. Ẹ jẹ́ n wo aago tó wà ní orí the other phone mi. Lẹ́ẹ̀kan sí, how you doing, man? You alright? O rò pé àwọn ìlú kélébé kélébé, ayé yẹn dùn gan. Àwọn ọmọ wóbè wóbè, ibi tó ti máa rí wọn ni. That's exactly the time now. It's just coming up to 10:30. Ilẹ̀ ṣẹ̀ mọ́ lọ́dọ̀ tiwa nísìnyí, 10:30, ilẹ̀ ṣẹ̀ mọ́ gbáko báyìí ni. So let's now turn the camera round. Ẹ ti rí ojú tèmi dáadáa, ojú tèmi kọ́ lẹ fẹ́ rí lálẹ́ yìí. So bẹ́ẹ̀ ni gbogbo store oríṣiríṣi, ilé oúnjẹ táwọn èèyàn máa ti jẹun and all that. So let's turn the camera round, and now you can now see the other view. So we're gonna start from this side. As you can see, at some point, Mama dúró.
Hiya.
Hello, where you from?
China.
From China. Hey, ṣorí wọn from China. Ṣorí wọn from China. Bó ṣe wà yín nísìn, bàbá olówó kan ló máa jẹ́ nísìn. You understand? Bó ṣe jẹ́ káwọn ọ̀dọ́ tiwa náà máa wá nìyẹn. But ẹ̀yin ọ̀dọ́, ẹ dúró pẹ̀lú àwọn politician. Àwọn politician tó láǹfààní kankan tán. Hello, hello, how are you?
Oh, come on.
Where are you from?
London, London.
London.
Yes,
Okay. Are you enjoying it?
Huh?
Are you enjoying London? You love London?
Yes, of course, my friend, of course, my friend.
Okay. All right. Okay, they can see you. Hey, all right, thank you very much. Ẹ sori pé wọ́n inú tó da làwọn ní. Kò dàbí ìlú burúkú, ìlú tó yẹ pé tó bá gbé kámẹ́rà báyìí, ọlọ́pàá di ẹrun adilẹ̀. Ẹ ti wà nínú cage, inú cage lẹ wà ní Nàìjíríà. Ibi báyìí ló ń pè ní Chinatown. Tí ò bá mọ̀, it's called the Little Newport Street. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ti dúró ni, Britain á máa fún wa ní ibì kan tán. Kódà kò sí Nigerian spot nílùú yìí, kò sí Nigerian town. Ẹ wá ní Peckham, wá ní ẹ Peckham, irọ́ lọ́pa, Nàìjíríà kọ́ ló ní Peckham. Ibi báyìí nísìn, inú Central London. Ọmọ reason, because China ní agbára, wọ́n ní economy tó dáa, and that is why they can give them a town called Chinatown. So what we're gonna do is I might move around a lot, so it depends on how the spirit goes. But what I wanna do is, mo fẹ́ kó lọ wo ọlọ́pàá tó wà níbẹ̀ yẹn nísìn. Wàá rí pé ọlọ́pàá yẹn nísìn tó dúró síbẹ̀ yẹn, ó nídìí tó ṣe dúró, nítorí pé ó mọ̀ pé àwọn ọmọ wèrè kan náà wà tó yẹ pé ìkà làwọn máa fẹ́ ṣe. And at the end of the day, security ó ṣe kókó. Kò síbi tí wọ́n ti ń jalè, pickpocket wà, oríṣiríṣi ló wà o. So bẹ́ẹ̀ mi kan ṣe jáde báyìí, máa make sure pé àpò mi gbogbo ẹ̀ ó ní ó wà all sealed. Ṣòro àwọn ọlọ́pàá nísìn, iṣẹ́ wọn ni pé kán make sure pé gbogbo ẹni tó wà ládùúgbò yìí, gbogbo ẹni tó wá síbí báyìí, bó bá ṣe ń rí casino, sórí bó ṣe fẹ́ wọlé ẹ̀ nísìnyí, sórí pé wọ́n ń béèrè ID wọn, nítorí pé wọ́n fẹ́ àgbàlagbà nìkan. Ṣọ́ra àwọn ìbọn ṣe ń jẹun kiri. So máa jẹ́ kó máa tán ó ní kó máa sọ fún ẹ pé Nàìjíríà máa dá o. Tó yẹ nísìn, bó ṣe máa máa wo nínú fíìmù lélẹ̀, bó ṣe máa máa wo lórí Koiki Media lélẹ̀, jẹ́ kó máa sọ fún ẹ pé Nàìjíríà máa dá, pé irọ́ ni Koiki ń pa. Èmi ò ní irọ́ là ń pa, but bó ṣe máa máa wò lélẹ̀. So now a ti wà lójú agbami báyìí. So where we are now is called the Cranborne Street, WC2. Ilé Boris Johnson, Prime Minister, kò jìnnà síbí báyìí. Right there is Leicester Square train station, and as you can see, this is what it looks like, 10:30 p.m. local time in London. Ayé ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ilẹ̀ ṣẹ̀ mọ́ ni. Just as it is in Istanbul, in New York, in Canada, in Ontario, in Australia, in New Zealand, in Germany, in Italy, in Greece, all over the world. Ilẹ̀ ṣẹ̀ mọ́ ni. But lọ́dọ̀ tí yín, ilẹ̀ ti ṣú gbáko because ìlú burúkú ni. It's a late night broadcast, and we decided to bring you down all the way down to where everything is happening in this part of the globe. Once again, this is a live transmission as you are joining us. I will not be able to read your comments, but I'll be able to attend to them later. Shori cinema lele nísìn, right? As you can see there, everywhere, right? Ṣòro àwọn ìyá arúgbó tó ń bọ̀ yìí nísìn, tó bá jẹ́ Nàìjíríà ni, ẹ kò síbi tí kò síná. Níbo ló ti tọ́ ti lo generator nísìn? Nobody's using any generator, as you can see there. And this is why ẹ̀yin tẹ́ wà nílé, ẹ má jẹ́ kó tún kó yín lọ sí 2023. Ẹ má jẹ́ kó parọ́ fún yín pé ó máa dà báyìí láìpẹ́. Irọ́ ni, irọ́ ló bá dé. It's all lies. Baba 419. And as you can see, this is all the security making sure that life is well okay for people that are here. Good evening, officer.
How you doing? How are you? You working hard? A very always. Well done, well done. We love you, our officer. We love you so much. Tó bá jẹ́ ti Nàìjíríà ní sáà máa bí ẹ pé kí ló dé tó ń gbé kámẹ́rà sójú mi. Àní Nàìjíríà ò kí ń ṣe ìlú, ẹ má jẹ́ kó máa tàn yín. Sórí gbogbo àwọn ọmọ olówó yẹn, right? Tẹ máa ń rí ẹ, èmi ni DJ Cuppy ọmọ Tẹdọlá, èmi ni Ṣèyí Tinubu, Alákìjà, Ọkọya, Adénúgà, gbogbo àwọn ọmọ politicians, gbogbo wọn nísìn wọ́n máa wà nínú ìgboro báyìí nísìn, tí wọ́n máa jó, wọ́n máa náwó, wọ́n máa mọtí kò yẹ nísìn. Ẹ àmọ́ táwọn eléyìí ṣe bí wọ́n ṣe parí ètò ni. Every day there's something happening, every day, every blessed day, and people are coming to UK because this is a country that has done so much damage in the world, but they always àwọn ló ní PR. Tó bá ń wá ìlú tó ní PR láyé, wọ́n ti parí eléyìí ní sàmọ́ tó ṣe ní bíbá, but it seems ìsídà kọ́ ẹ́ pé wọ́n ṣẹ̀ fi bẹ̀rẹ̀ ni ọ̀wọ́ ti parí, but we probably catch up later. A ṣẹ̀ ń dé ni láàárín tó ṣe wá ń wo nísìn àwọn ọmọ Nàìjà kọ̀ọ̀kan oríṣiríṣi, ẹni tó ń ṣe security, ẹni tó ń ṣiṣẹ́ late night broadcast, different things. Kò pé méjì, Koiki náà ni ẹ kò bí ṣe ń káàkiri náà ni. Ẹ má wọ́n lè rí yín, wọ́n lè rí yín, wọ́n lè rí yín. Kámẹ́rà wà níwájú. How you doing, man?
How are you?
How you doing, my brother?
Yeah, well done, well
Eh? No, they no go see, they no go see, they no go see. I dey now. All hail Biafra. All hail Biafra.
Listen to Mayegun.
Mayegun.
Yeah.
But my wife say don't finish now.
No.
Oh, it's still on. It's still on. Eh, maybe my wife is sleeping because I asked her that People dey call.
People dey call.
Okay, yeah. I'm taking them round on the late night broadcast. Make them see how it be.
Okay.
All right, my brother. All right, take care. Sori lẹ́nu iṣẹ́ kọ̀ ra ń fi etí kan gbọ́ Máyégún. Imagine, imagine, ó yẹ kó wà nílẹ̀ Ìgbò nísìn, ó wá wà níbí báwọn ṣe security. Àní ẹ̀ ní kúure gbogbo ẹ̀yin politician, wọ́n ní ká má máa ṣépè fún yín, ta ló ní ṣépè fún yín? Ẹ ti sọ gbogbo wa di in tí kò jẹ́ ká di. Imagine, that's a Biafran man, right? And at the end of the day, àwọn tó ń bá ṣiṣẹ́, small small boys, big big boys, sórí dúdú náà nìyẹn náà nísìn tó ń ti wheelbarrow yẹn nísìn, iṣẹ́ ló ń ṣe, right? At the end of the day, he gets paid. Now, ibi báyìí mo ti ṣó ẹ̀rí níjọ́ kan tí mo wá sí ibà náà. Look at what it looks like. Àwa la ní kòkó. Wo táwọn eléyìí ń fi kòkó ṣe, wo tó fi ń dá lábìrà. You understand? And this is why we are saying that this country, so the time, that's the time that is coming up to almost 11 p.m. local time in London. My name is Olami Koiki. It is Koiki Media bringing the world closer to your doorstep. We must demand a referendum to opt out of Nigeria as quickly as possible. Nigeria will never work, and you should not be deceived at any point that Nigeria will be a great country. It is all illusion. It can never be a great country because in 1914, Britain, ìlú tó ń wò yìí, colonized Nigeria for their own economic reason. Nothing more than that. It's for their own economic reason. And that is why we are saying that why should we be part of that system that has failed everybody in Nigeria? There's no healthcare, there's no education, there's no security. Mo wá rí Sanwó-Olú pretender. Àwọn ọmọ tán ní kó gbé àkàrà sórí, ó wá park mọ́tò, ó ní, "Why are you not in school?" He's asking àwọn tó wà lórí títì as if there's a school for them to attend. And at the end of the day, this is Chinatown, as you can see there again. And maybe we should go through Chinatown and come back out from the other end as well. It's always beautiful when you come here. You can see that it's just one life. And at the end of the day, why is this difficult that the àwa dúdú Africans, the Yorubas, do not want to come out of this slavery that we have been for a very long time, right? A ní ká kúrò nínú Nigeria so that we can have an independent country and compete with the global community. We can have industries, we can create job employment, and nobody have to go anywhere, right? Ṣé gbogbo àwọn tó ń ṣe security tó jẹ́ ọmọ Nàìjíríà, àwọn tó ń ṣiṣẹ́ doctor, everybody would have to come back home because there will be job opportunity. This is Chinatown, as you can see there, right? This is what it looks like, right? Imagine káwa náà máa pè ibì kan ní Yorùbá town. Can you see that? And at the end of the day, somebody tells you that Nigeria is going to work. So let me come to the front of the camera a little bit. Let me come to the front of the camera, and I hope you can all see me. It doesn't matter whether they tell you it's going to work. They know it's not going to work. They know that. The politician knows that Nigeria will never work, but it is you, ìwọ tó wà nílé. Let me see that I can get a very clear image of myself. Let me monitor that because sometimes it might not be coming up. Once again, This is our late night broadcast all the way from central London. Okay, I think I'm better off to move back a little bit so that you can see me. Thank you very much, those of you that have joined us from different part of the globe. I can see some of your comments on YouTube. I welcome you all into the broadcast. My name is Olayomi Koiki, where we continue to expose the bad government of Nigeria for not providing you electricity. APC nígbà tó ń bọ̀, wọ́n náà máa fún yín níná, wọ́n náà máa ṣe omi fún yín, wọ́n náà máa fún yín ní welfare. At the end of the day, the question you should ask yourself is, 6 months down the line, has APC done everything that you're asking for? So let me read some of your comments. Adesina Adelakun says, them too have Chinatown around Abiola Garden in Niger, but it is not functioning, okay? Musba say, Koiki Media bringing the world closer to your doorstep. Tony Edges says, Central London. Yes, a very beautiful place as usual. Adekunle Adepoju say, yes, Mayegun watching now is a replay, okay? Thank you very much, Adekunle from Texas. No light, I'm using generator. Very nasty country. All right, so as you can see behind me, this is called Chinatown, right? Chinatown, ló ń wò lókè yẹn. How you doing, man? You all right? So, very good, very good. And at the end of the day, the question you should ask yourself is, what has Nigeria done for you since you are calling yourself a Nigerian? What is the benefit of being a one Nigeria that has not helped any single person, whether it's the old, whether it's the young? Nigeria has not helped you, but you are trying to keep Nigeria. Let's turn the camera on the Instagram and let's keep moving because we have quite a lot of places to go around. Ilẹ̀ ṣẹ̀ mọ́ fèmí ni, sorry, and as you can see there, in Chinatown, they have different food. Imagine tá bá ní Yoruba town. People will come in, have their meal. Ó dà pé duck lélẹ̀, you can see there. You can see, right? Yum yum. Torí oúnjẹ, torí oúnjẹ iná ṣáá ni. So, and at the end of the day, everywhere tó bá lọ níbí báyìí nísìn, gbogbo oúnjẹ China ló ń tà, àwọn Chinese food, right? You can see there, Chinese restaurants. It is all about their food. Imagine, it is all about their beer parlor, and yet àwa wá ń dúró pé ká keep Nigeria so that kí the owner of Nigeria continue to enjoy. Àwọn lè fi wọ club ní ọ̀bọ̀ ṣe wà níbí báyìí nísìn. Ó dàárọ̀ kílẹ̀ tó mọ́, wọ́n wọ club lọ nìyẹn, right? Ìgbà kan náà, some 10, 15 years ago, bí mi àtàwọn wàlátà náà bá ṣe máa ń kóra wa káàkiri nìyẹn, àwọn lọ sí different clubs sórí onis. So look at it. That don't you like this kind of view? Don't you like this kind of places where we can have similar in Yoruba town? Imagine pé tó bá jẹ́ pé Èkìtì lórí báyìí lálẹ́, tó bá jẹ́ pé Ọ̀ṣun lórí báyìí lálẹ́, tó bá jẹ́ pé Ogun State lórí báyìí lálẹ́. Imagine, right? Ibi wà nísìn, buffet ni, right? Eat as much. Tó bá ti san £11 per person, sori, eat as much. Beautiful. Sori oríṣiríṣi, sori prawns, sori ran, very beautiful. Sori ẹ sori ran oúnjẹ iná ṣáá ni, right? At the end of the day, yes. Where are you from? You? Romania. Good business, this one? No. Why do I need a ride?
Very big video.
Me, I live here 20 years. Why do I need a ride? I know this place more than you.
This is like a taxi.
No. I don't need taxi. You need this for tourists. I'm not tourist. I live here. You need people that are tourists.
Same English people come to
English people. Yeah, me, I'm not English. Me, I'm Yoruba man. Yeah, I'm Yoruba man. Anyway, enjoy yourself, okay? Torí bí láwọn ti wá, àwọn wá láti Romania. Sorry, it's only one life. Torí ambulance, fire brigade ló ń lọ yẹn. Again, another Chinese town. Gbogbo bíbá Chinatown, as you can see there. Chinatown, Chinatown, Chinatown. And this is why we are saying that ṣé ẹ like pé kẹ kúrò nínú ìyà ni? Èyí tẹ̀ ń wò mí, ṣé inú ìyà yẹn ó ti máa ń yín lára ni? Ṣé ẹ fẹ́ gbádùn ayé kẹ tó kú ni? Ẹ tí church kan máa sọ fún yín pé kẹ má worry, ẹ mọ́ṣáláṣí kan máa sọ fún yín pé kẹ má worry. Ẹ̀yin náà ẹ wo bí life ṣe rí. This is where you know why we are saying that that contraction ní Nàìjíríà níbi táwa yìí náà nísìn, aláwọn tó ní professional jobs, aláwọn tó ní tó jẹ́ bí labourer. Bó ṣe wà ní gbogbo àgbáyé nìyẹn. Ṣe rí bó ṣe ń ṣiṣẹ́ lọ nísìn, night ló ń ṣe, wọ́n máa sanwó oṣù fún Ó dẹ̀ ní pension scheme. Ó nígbà tó máa gbọ́lidé, òun náà máa ń lọ club, but ẹnu iṣẹ́ ló wà nísìnyí. This is what we are saying. And a lot of Nigerians think that because we don't like APC, we don't like PDP. It's not about that. It's because this country, why, ẹ̀yin náà ẹ máa wo, why should Britain be enjoying more than Nigerians when we have everything as well? It's because of this amalgamation. And not just only amalgamation, they now gave you a fraudulent constitution. Àwọn eléyìí ti parí iṣẹ́ nísìn. Wọ́n ti ń clean up, right? Eat as much, £10.95. Ẹ imagine káwa náà máa ní businesses ilẹ̀ Yorùbá tó máa ní come and eat as much, right? So sori àwọn èèyàn bí àwọn ẹni sìn, ọkọ àtìyàwó ni wọ́n, àbí bí boyfriend àbí girlfriend, bí àwọn náà ń gbé nílùú yìí ni, bóyá wọ́n wá láti ìlú kan ni, right? Orílẹ̀-èdè yìí yàtọ̀ sí Nàìjíríà. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè. Nigeria is not a nation. Nigeria is a nation of multiple ethnic groups put together in 1914, about 108 years ago. And at the end of the day, when we tell you that it's not working, it's not working. It is not working. So kí la tún fẹ́ sọ jù yẹn lọ? So tonight is all about the late night broadcast outside the perimeter of my home. Kò síbi tó bá gbà, kò sí bẹ̀rù, kò sí pé wọ́n ń jíyàn gbé, kò sí pé wọ́n ń jíyàn gbé. Everywhere tó bá lọ, camera, camera, camera wà. Ìdí tí camera ṣe ń ṣiṣẹ́ ni pé there is 24 hours electricity. Ẹ lọ sí Ìdíròkò nísìn, ẹ lọ sí Badagry nísìn, everywhere is in pitch darkness in Nigeria, pitch darkness. Ẹ wá ní ẹ wá ń gbàdúrà. Àdúrà kan ló fẹ́ràn tó wà lẹ́ni sí ni pé kí gbogbo wa ká demand for a referendum. Sórí traffic enforcement camera, wọ́n ti sọ fún ẹ, City of Westminster, lára àwọn ibi tí àwọn olówó tí wọ́n jí owó yín, gbogbo ibi tí àwọn Tinubu ń dé sí, àwọn Adénúgà, gbogbo àwọn olè ẹ. Sórí ambulance kan ló lọ yẹn. So it's all about you understanding that the country will never work. It's as simple as that. Bó ṣe máa máa wọlé lẹ́yìn. Nigeria is not designed to work and it's not gonna work. Wọ́n bá sọ fún ẹ kó máa ṣiṣẹ́, irọ́ ló ń pa. Èmi lèmi sọ bẹ́ẹ̀, mirage ni. Bọ́ bá sọ fún ẹ kó máa ṣiṣẹ́, irọ́ ni, right? It's fake. Wàá kọ́ máa wo bí fíìmù báyìí ni pé, ah, ọmọ Koiki, London sweet o, ó sweet gan, but ó jẹ́ kí Nàìjíríà náà sweet tó bá jẹ́ pé wọ́n lo. Imagine all the crude oil that was stolen out of Nigeria to be taken outside the country. If they ní 1984, Umaru Dikko stole US$1 billion wá sílùú yìí. Do you know what US$1 billion would have done in 1984 as a transportation minister or whatever he was then? Kó tó di pé Buhari fẹ́ kidnap ẹ̀ tí Ọlọ́run ò rí ṣe, ó wá lọ kidnap Nnamdi Kanu. Nnamdi Kanu was kidnapped. And this is why we are saying that the country won't work. It will never work. And it is not designed to work because those that created the country knew that putting us together with all these other ethnic groups was a mistake. And that is why we are saying all we want now is a referendum to opt out of Nigeria. Simple as that. A ò fẹ́ báyàn kankan jà. A ní láti bá anybody jà. Give us a referendum and let us decide our fate. But for the international community to be telling the ethnic groups and the indigenous people that it's not going to be possible, it's all kò lè work. We will continue to demand for referendum. Once again, Chief Sunday Igboho must be released and free. He is not a criminal. So you're still watching the late night broadcast. This is London, a very beautiful city. But the end is, if you think that, well, ọmọ tó ń lọ ní Nigeria, you will be surprised. Britain knows what is going on in Nigeria, but the question is, sorry, security is very, very important. Sorry, security, very, very doing, oh, very, very important. Eh? Tó yẹ ká wà lórílẹ̀‐èdè tiwa, but at the end of the day, people don't want to understand that, right? Wọ́n sọ fún mi pé Nigeria will be a better place. Irọ́ ló pa. Nigeria can never be a better place. It's all a lie. Irọ́ ni, irọ́ ti pọ̀ jù. And that is why nobody wants to go back home, because people have invested so much in Nigeria, they can't go back home anymore because the country is a total chaos. You're still watching a live broadcast on this very beautiful, it's slightly cold weather. It's not as cold as I was expecting. A very, very light one. Again, you can see the security is very, very paramount because of the safety of so many tourists that are here. And let's bring again the camera back to my face as we continue to say to you, The only way out is for us to say enough is enough. If you're expecting Nigeria to work, you will have to wait a very, very long time. It is not designed to work. It will never, never work. Tó bá fi pé Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló pa, kò lè ṣiṣẹ́. Bó ṣe máa máa wọlé lè. Mo bá wà nígbà títí di 5 o'clock in the morning, right? If truly Nigeria was going to work, 60 years down the line, you would have a constant 24 hours electricity. But as I speak to you right now, millions of Nigerians all over Nigeria, they're watching right now, but you don't have electricity. You don't have basic things of life. Nigeria remain number one capital poverty of the world. Ìlú tí ebi ń pa ọmọ ẹ̀dá ènìyàn, inú Nàìjíríà ló wà. As I speak today, Nigeria still remain number three within the global community. Fìlà tí mo dé yìí nísìn kò wà threat sí ọlọ́pàá tó wà lẹ́yìn mi because wọ́n ti mọ̀ pé normal thing ni kíyàn dérú fìlà báyìí. Ọlọ́pàá yẹn ò lè máa bi mí nísìn pé kí ló dé tí mò ń gbé kámẹ́rà sójú òun. And these are part of why a lot of people do not understand that you don't know what is called freedom, right? And this is why we are saying that the country is total chaos. It is a wrong move to have joined us together in 1914, but now to untangle it, they don't want to do so. They want to keep us in this same system. Eh? Èèyàn kan ní no light. Mr. Koiki, I'm talking to you now. Mo ń try láti ka comment yẹn. No light. There's never been a light before. There's never been a light. All right. Let's see if we can check our open phone line one there quickly so that ẹ̀yin tẹ́ ń gbọ́ wa kẹ́yìn náà dá sí i, kó má jẹ́ pé mi nìkan ni mò ń sọ̀rọ̀. Okay, I'm going to open the phone line before I move on again. Thank you very much, those of you that are watching from different platforms. We're live on Instagram and all the platforms as well. As I continue to say to us, we are not demanding for a war. Ah, ní a fẹ́ ja ogun. All we are saying to those of you at home is it will never work and it is not expected to work. So if you are available, let's get to call in +44 75 94050979 and tell me how you feel. It looks like we have ṣe fẹ́ dá sórí ètò ni. Ó dà, ẹja gbé sí àwọn ìyá wa tó ń pè. Ó yá, ẹ ti wà lórí ètò, à ń gbọ́ yín.
Mo ní you are doing a great job, very great job. Ah, ah, by this time of the day.
Ilẹ̀ ò kì í ṣú, ilẹ̀ ṣẹ̀ mọ́ ni mọ́mì. Ilẹ̀ ṣẹ̀ mọ́ ni.
And it's good. What and now look at it, say Koiki tí wàá tọ́ bá dẹ̀ tún délé yóò tún bẹ̀rẹ̀ program. I just pray that báwọn tó wà ní kí iye wọn kó ṣí. Make their mind should be open to the truth. Eh? Because look at country. In fact, it's like a day. In London, the way and manner the light they are is different from night. Because you will see the light will be
Oh yes, the day is different. The day is different from the night time. Yes, totally so. Yeah.
So look at something and everybody going, nobody will harass you, nobody will tell you what are you doing. Even when you pass where there is a tree which it cover the light, nobody will harass you on that. Ask the Nigerian people, can't they like something like that? Why they are always violent? If they in Nigeria, you hold camera, I'm telling my daughter, by now they will just come and grab you and start harass people. Why we so aggressive people? Everybody go his own way, do your own thing. And I know it's not them, it's the system they find themselves.
Yeah, it's the system.
And if we don't collapse that system, we have nowhere to go.
That's it. We have to collapse the system.
We have to collapse that system.
Completely. We have to collapse it, yeah, and start all over again.
And from beginning, from scratch. And I pray that our youth,
Bẹ́ẹ̀ni, ẹ bá mi bá àwọn youth yẹn sọ̀rọ̀, àwọn youth yẹn gangan náà ni, because our youth are completely lost. They are still thinking that the election will solve the problem in Nigeria. It's not about leadership. It's
Election cannot solve it. They're supposed to know. I think there is graduates among them. They're supposed to know that the election cannot solve it. There's nothing that election is just for the people. It's just for their pocket. You see what happened about few weeks ago, about Boris. Boris now, the city, the country we find ourselves, we are challenging him. Can they challenge Buhari? Can they challenge Buhari? That you put us in lockdown while you are having party. And the same thing happen in Nigeria.
No, láíláí, láíláí, bẹ́ẹ̀ni.
We saying it here. People now they are debating maybe he should resign.
Oh yes, there's a lot of pressure on Boris Johnson now to resign. Yeah, you're right.
Yeah. Can they do that one to Buhari? Buhari will tell them to go and search for that person. Who is he? And he put everybody under his control. Five, say 200 and something million, they call themselves. And how many are they? He puts you under control, which is very bad. Because Nigeria heart themselves, their heart doesn't clean.
So now, Anything that happens
They terrorize one another. Before problem now to the worst. I pray God will open their eyes.
Oda. We hope it will open their eyes. Thank you very much to the first caller. We appreciate our mother there. Once again, we are live on the late night broadcast. You know, late Darcy, if you want to, the line is open. Each time anybody call, I'll just stop and then allow you to come through. +44 75 940 50979. You're watching a live transmission. This is what London looks like at night. Let me show you the view like that on a 360 degree, right? This is a very, very famous billboard. Tẹ́ bá mọ iye tó ń san láti gbé advert sí orí bíbá is in their millions and thousands of pounds sterling. And this is why we're saying that the country called Nigeria has totally collapsed. But a lot of Nigerians still think that they can rescue Nigeria. You cannot rescue Nigeria. And in between that, there are buses going, kò sí ọmọ agbèrò, kò sí ọmọ nílẹ̀, kò sẹ́ni tó máa harass anybody. Everybody is here on different mission. Mission tèmi wá sí bíbá, ó yàtọ̀ sí mission tẹ́lòmíì wá. And this is why we say, as much as a lot of you think that you love Nigeria more than us, it is not working. Àwọn kan ló dúró síbẹ̀ nísìnyí, they are going to the club to have a nice time. Most of them are well educated, they have good jobs, they are graduates. Some of them are still in university, some of them are doing cleaning jobs, some of them are kitchen porter, some of them are receptionists, some of the different jobs. And this is why we are saying that this is how it's meant to be. Nigeria is a shit old country. It's meant to be the sixth largest crude oil producer, but at the moment, more Nigerians are living in abject poverty. It's a crime country. And this is why we are telling those of you that are watching. Ẹ rò pé like Nigeria, Nigeria is not going to work. Okay, we have a new caller that is coming through. Let's quickly take the call as well. You all have opportunity to also have your view. Ẹ kàn máa bá a mute background ní o tẹ́ bá ti ń pè. Ẹ reduce yẹn pátápátá. Ẹ go ahead. We have a new caller. Hello.
Brother, ẹ wọ ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ wo, mo ti ń try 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 láti get yín for a very long time.
Ẹ ti wọlé báyìí.
Thank God pé a ṣáà wọlé lónìí. We are calling from Kwara State.
Láti Kwara State lọ ti ń pè wá. Ẹ gbóhùn sókè.
Ẹ mo ti ń tan generator mi for the past one week now. Aside the Yimba, mo ti ń pè the past one Ọlọ́run tó ẹ bá gbogbo ẹ máa tó gbiná, máa gbiná.
Ó máa collapse bí mummy wa ṣe sọ lẹ́ẹ̀kan. Ó láti kò tó bá collapse, a lè kúrò níbi tá a wà. Ojú kan la wà.
Ó ní láti, ẹ má worry, ó ní láti collapse Ni because country lọ́ba bá jẹ́ tó ń ronú yẹn, ó ti máa pé ìlú yẹn ò lè ṣiṣẹ́.
Ó dà. Ó dáa, ok.
Kò lè.
Ó dáa, ẹ ṣé, ẹ ṣé gan ni. Láti Ìlọrin ni caller ti pè wá. Àìdúpẹ́ lọ́dọọdọ yín lọ́hùn. And we appreciate those of you that are watching from Nigeria. We really appreciate you all. Ẹ ṣé gan ni. Let's go straight. Yeah.
Ọlọ́run ní pẹ̀yìn náà ní.
Àmín, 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 àmín. Ẹ̀ ìtọ́ àfẹ́ jẹ́ káwọn aráalé máa rí leléyìí. Channels Television ò ní wá ṣòyìn bó ṣe rí báyìí, TVC ò ní wá ṣòyìn. Lótìtọ́ lódodo, àwọn ìlú yìí náà ní issues tiwọn, but we just want our people to live a better life. Simple as that. Kí ló difficult láti fáwọn èèyàn ní basic things of life?
Ah, ah, wọ́n ti mọ̀ tó bá tí gbádùn yẹn bá ti kárí, wọ́n ti mọ̀ pé àwọn gan máa wà nù abject poverty yẹn padà. Nítorí ó ti wà nú ẹ̀jẹ̀ wọn pé àwọn fẹ́ sọ̀rọ̀ àwọn di ẹni tí ó kàn máa lówó lọ. Pé tí wọ́n bá ti lówó, kọ́ ọmọ tàwọn ọmọ wọn tó lówó. Ẹni possible tí àwa kí ó sì wá tó máa pọ̀ lọ. Ọlọ́run ní jẹ́ ẹ má worry. A mọ̀ pé ọdún tá a wà nù rẹ̀ yìí sí ọdún 2023, Know where we are going to in this country.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Thank you very much. Mo appreciate gbogbo yín pátápátá. Ẹ ṣé gan ni. Gbogbo yín pátápátá la nífẹ̀ẹ́. Bí ṣe máa ń sọ, àbáyàn kọ́kọ́ jà nílé, àbínú sí ẹni tó ń support PDP, àbínú sí ẹni tó ń support APC, but n tá à ń sọ ni pé ṣé àwọn political party yẹn, ǹjẹ́ wọ́n nífẹ̀ẹ́ yín? Ẹ já lọ sọ́dọ̀ caller wa láti UK ní bíbá. Ẹ gbóhùn sókè, sà.
Ẹ kálẹ́ o, ẹ kú iṣẹ́ ribiribi.
Ẹ kálẹ́, sà.
Odò àgbè wá o.
Kò ní gbé ọ̀dàlẹ̀.
Ẹ kú iṣẹ́ ribiribi.
Yes, sir.
Inú wa dùn pé a ní ìròyìn. Ọlọ́run á fún ilẹ̀ méjì mọ́ àlàáfíà ara.
Àmín.
Orílẹ̀-èdè Yorùbá tá à ń fẹ́ náà, Ọlọ́run á jẹ́ kó lè tètè wá lọ́wọ́.
Lágbára Ọlọ́run.
Inú mi dùn gidigidi gan fún àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe because ọ̀pọ̀lọpọ̀ àwọn èwe wa pàápàá, more especially nílé, mọ nǹkan tá à ń sọ fún wọn nípa àǹfààní tó wà nínú ká wà ní orílẹ̀-èdè wa. Ara nǹkan tó mọ̀ òun ní tẹ̀yìn fi hàn wọ́n yìí. Ṣebí ìlú la wà yìí tí iná ò lọ yìí 24 hours. Ìlú la wà tá à ń rómi mu. Ìlú la wà tá à ń rí mọ́tò lọ sí gbogbo ibikíbi tá a bá fẹ́ lọ yìí, tá à ń débi tá a bá fẹ́ lọ lásìkò. Ìlú la wà tí kálukú ń rí iṣẹ́ ṣe, tí ò sí wàhálà, tí ò sí dààmú, tí ò sí pé bóyá ẹ̀hún insecurity àbí gbọ́mọgbọ́mọ kan ń gbẹ́ nìkan nìkan máa lọ wá millions of money wá. So inú mi dùn sí tó tẹ̀ ń ṣe gidi gan ni because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn understand pé ilé ayé kan rí báyìí.
Ó dáa, ok.
Because òkùnkùn náà ti use wọn láti ìgbà náà ti bí wọn. They don't know better.
Hey, ó ga o.
A dúpẹ́ fọlọ́run pé òye lè fún wọn ní àǹfààní àti ti àmọ́ pé ilé ayé mi tún wà bí báyìí o. Tí wọ́n ṣàlejò ọ̀nà tó yẹ pé the same ayé náà ni.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni, daddy. Àmín.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àwọn náà
Ẹ Elédùmarè á ṣí wọn létí, torí tó wọ́n ṣí wọn létí náà ni àní kọ́ má gbádùn ayé kan làwọn ń jẹ nínú bẹ̀yẹn, tiger tiger, but ẹni tó bá ṣiṣẹ́ déédéé á ṣègbádùn, but a fẹ́ kọ́ abuse àwọn ọmọ wa, kọ́ máa bá wọn sùn torí ₦50, kọ́ máa bá wọn sùn torí ₦100. Kò make sense. Ẹ gbogbo àwọn tó wà nínú bẹ̀yẹn nísìn, kò sí nǹkan tó máa entice wọn pẹ̀lú £20 láti bá wọn sùn. Wọ́n ti di prostitute nìyẹn. Ẹ ìyàn ṣe tán ní yunifásitì, ó lọ ń ṣe POS. Ìyàn ṣe tán ní yunifásitì, ó di olóṣó. Kò láti rí bẹ́ẹ̀. Gbogbo wa dẹ̀ máa ṣiṣẹ́ takuntakun náà ní tá bá débi tá à ń lọ. Ẹ ṣé gan ni, daddy. Thank you very much. So we're gonna be heading towards ẹ tó bá sì fẹ́ pé àyè sì wà fún yín. Ẹ gbogbo yín náà la máa fún láyè. Ẹ já lọ sọ́dọ̀ bàbá wa Ọláolúwa. Ó dàbí pé mo ti rí miss call wọn. Màá fẹ́ kúrò ládùúgbò ìtorí noise ibẹ̀ yẹn pọ̀ díẹ̀, so that I'm trying to move as well as we continue this live transmission. Ẹ gbóhùn sókè. Ẹ ra sà. Adúpẹ́ sà. Àwa ni ẹ sà. Ẹ ṣé gan ni sà.
Thank you, thank you very much.
Yes, sir.
Ọlọ́run á máa fún yín ní okun àti oore ọ̀fẹ́.
Àmín.
I really love your courage.
Ẹ ṣé gan ni.
Yeah, please continue because like I tell Mayegun as well, that when you never stop, so gbogbo ẹ̀ ti dá dúró nìyẹn, so ti yẹn sí. Because the reason why tó fi dà pé tó fi dàbí ẹni pé àwọn tó wà ní location 419 yẹn, 119 àbí kí wọ́n 419. Nísìnyí tí wọ́n fi ń rọ́wọ́ mú, tí wọ́n fi ń ẹgbẹ́ ń control gbogbo everything ni pé because àwọn ló control media. And that's why tí wọ́n fún àwa ní ààyè tí wọ́n bá bí wọn dáa kán aláwa ká set tẹlifíṣàn àti rédíò.
Ah, a máa nà wọ́n pa. Tó bá fún wa ní license láti operate in Nigeria without any problem, ah, in no time làwọn èèyàn máa gbọ́n tó ń lọ.
Àwọn tí mo sọ lánàá tí ò yé ẹni tí mo bá sọ ẹgbà tí mo sọ ọ́ ni pé because àwọn èèyàn àwọn kan sọ pé àwọn ajílẹ̀ ló àwọn á ṣe gbogbo ẹ̀, àwọn tí àwọn á wo gbogbo ẹ̀, ó ti sú àwọn. Ló jẹ́ kí n sọ fún wọn pé eré ìje tá à ń sá yìí kì í ṣe sprint, ṣe marathon, so káwọn èèyàn jẹ́ kó sùn. So ẹ̀ka jẹ́ ká tẹ̀síwájú.
Ó dáa.
So a máa tẹ̀síwájú. So kẹ́kẹ́ nìkan máa sọ pé ó sú òun. So a gbọ́dọ̀ make sure pé ìjọ ìbá bẹ̀rẹ̀, Èyí máa fi sọ pé ó parí ẹ̀, and that's what I said. Ká sọ ìgbà yìí di personal fight ó wà ìjà rẹ̀.
Àgbọ́yé sà.
Lórí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, there will be so many groups, then individuals and individual cells. So now, kálukú ètò kálukú àmọ́ ṣe ni kó ṣe. So èyí sì.
Àgbọ́yé sà.
Because the truth of the matter is that wàhálà ńlá la wà nú ẹ̀.
Hey.
Okay, àwọn tó dẹ̀ kì í ṣe pé Haúsá ò kì í ṣe problem wa tàbí Àwọn agbèrò tó wà lọ́dọ̀ wa, headed by Tinubu àtàwọn pastors àtàwọn
No. Sanwó-Olú, Ambode, Mákindé, àwọn senator wa, àwọn House of Reps. Tẹ̀tẹ̀rẹ̀ àwọn House of Rep yẹn, they are evil idiots. Bàbá ìkà ni wọ́n because wọ́n develop, no development, kò sí development kankan, no development at all.
You see, let me tell you something. Èyí tó bá fún ló tán. Tó bá dé Nàìjíríà, tó bá ti bọ́lẹ̀ ní
Orí ayé kan làwọn èèyàn ń jẹ níbẹ̀ yẹn.
Tàbí anywhere. Tó bá wo population Nàìjíríà tí wọ́n sọ ẹ̀, bóyá 200 million people or over 200 million people. Do not look at our outputs. If you look at our output, ó máa di pé bí country èèyàn 50 àbí bí 50,000 èèyàn bẹ́ẹ̀ pé country yẹn population 50,000 èèyàn, 50,000 lọ. If you look at the ground, infrastructures on the ground, the iṣẹ́ táwọn olóṣèlú ìsọpá wọn ń ṣe, báwo gbèsè ayé àwọn èèyàn. In fact, mo sọ fáwọn èèyàn pé wọ́n káwọn táwọn ìjọ táwọn èèyàn Nàìjíríà bá kú pé fọwọ́sowọ́pọ̀, wọn ò ní ìjọba.
Hey.
Because at the end of the day, mi ò rí nǹkan tó ń ṣe ń gbèsè ayé wọn. So àwọn èèyàn wọ̀nyí dẹ̀ di ọkàn wọn. Ibi tí wọ́n ń bá a lọ, ibi tí kékulé kó sọ fún tòkó nínú àwọn ọ̀dàrú yìí, àwọn tó ń ṣèlú Nàìjíríà yẹn. Because àwọn ò fẹ́ gbà, àwa náà ò ní gbà fún wọn o.
Bẹ́ẹ̀ni, àgbọ́dọ̀ àtẹ gbọ́dọ̀ gbà fún wọn ni kọ́ tá bá ti gbà, tá bá ti give up, that's it.
Kò tiẹ̀ ṣe é ṣe ni, kò ṣe é ṣe mọ́ ni, because at the end of the day, ó máa dìjà ogun abẹ́lé. Ọ̀rọ̀ yẹn máa dìjà ogun abẹ́lé because wọ́n ní tó bá lóògùn, tó bá ti fi oògùn yẹn so, tó bá lóògùn kàkan, tó bá ti fi pa ọmọ yẹ ẹ̀, kò ní bá bí tọ̀rọ̀ kù sí. Nígbà tí because ó máa pè wọ́n sí kán dìbò wọn tí wọ́n fẹ́ dà, ìbò wọn tí wọ́n fẹ́ dì, tó mọ̀ pé ìgbẹ̀yìn rẹ̀ ní yọrí sí rere. Kán fi wálẹ̀ láàyè wa, kán fi àwálẹ̀ láàyè wa, kán jẹ́ káwa náà ṣe tiwa. Kán jẹ́ ká ṣe tiwa. Tí wọ́n bá jẹ́ ká ṣe tiwa, ìgbẹ̀yìn rẹ̀ ò ní dáa o.
Hey.
Ìgbẹ̀yìn tó ń bọ̀ yìí ò ní dáa fún àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá o.
Ọ̀gá. Okay.
Kán kíyè sára o.
Ó dáa.
Alright.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni. We taking more calls. That is, wọ́n máa pè wọ́n ní ọ̀dọ́máyégún ní ẹ̀dá olúwa, àpè wọ́n ní bàbá wa. Ẹ ṣé gan ni. Ẹ̀yin náà láǹfààní, ẹ̀yin tó ń wò wá, a ṣẹ̀tún já sí ibo la já sí nísìn. Ivan Street WC2 is a live transmission in London. One of the things about London is about the security. It's got this very beautiful security system that makes people wants to come here, people wants to come and live here, people wants to just come and enjoy and have the ambience. Sometimes ẹlòmíì kan máa wá láti outside London just to come and enjoy the ambience of what it looks like in London. We can replicate all these if Nigeria was working, but for 61 years, they failed every Nigerians. And as of today, Nigeria now becomes number 3 global terrorist index in the world. And the question then is, why should we want to keep Nigeria after knowing all we know at the moment? We have a new caller that is coming through. Let's pick that call and we continue again with the program. Hello, caller.
Hello, Mr. Koiki.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò. It's a live transmission. Ẹ jẹ́ ká gbọ́ ohun tẹ́yin náà fi sọ o. Ẹ ṣé gan ni mà.
Iṣẹ́ takuntakun o.
Yes ma.
Olúwa lẹ́yìn yín o, grandma fẹ́ kí yín o.
Okay. Ẹ jẹ́ kí grandma. Hello ma. Ẹ àwa àṣẹ ma, ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni ma, ẹ kú àdúró tì wá. Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan ni. Àmín, àmín, àmín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. All right, thanks very much. Let's go straight to the next call. Mo kí gbogbo ẹ̀yin grandma wa tí ẹ wà ní abroad àtẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin tẹ́ wà nílé, gbogbo ohun tó yẹ kán fún yín lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà níwọ̀ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò, alàgbà wa tó ń pè nísìn.
Àmín.
Ọlọ́run ní pín nípa o.
Àmín, àmín.
Àwa ti ń bá yín bọ̀, ọjọ́ ti pẹ́.
Ẹ ṣé gan ni.
Ìgbà kan a rí gbogbo ẹ̀ bó ṣe ń fi àtúrí pẹ́ dúró lórí òótọ́ yín.
Ẹ ṣé gan ni.
Olúwa ò ní fi yín fáyé mú.
Àmín, àmín.
Ìmọ̀ ọ̀tá ìwọ̀ta bí yín, òfo ní ọmọ ìjà sí lágbára lọ́wọ́.
Àmín Allah, àmín.
Gbogbo ọ̀tá bá ti ń ṣe, bó ṣe ẹlẹ́bọ ni, bó ṣe aláàfáà ni, bó ṣe ní wòlíì ni, ẹjọ́ bá tún kọ̀ọ̀la yóò tún kọ̀ọ̀la ni o.
Lágbára Ọlọ́run.
Ọdún ìlọ́jọ́ bá, Ọlọ́run ní fi fáráyé mú.
Àmín.
Oṣù ìlóṣù bá, Ọlọ́run ní fi fáráyé mú.
Àmín.
Ọdún ilé ọdún bá,
Àmín.
Ọlọ́run ní fi omi yìí kan lẹ́nu, Ọlọ́run ní fi fáráyé mú.
Àmín, àmín.
Iyọ̀ yìí kan lẹ́nu, Ọlọ́run ní fi fáráyé mú.
Àmín.
Kò sí pé ìjà tó bá ṣe yàn tó oyin náà kì í bàjẹ́ lẹ́nu, kì í kan lẹ́nu, kì í kú.
Àmín. Àmín.
Ọlọ́run bàbá wa náà ibi tí wọ́n wà, ọmọ òkú wọn láìpẹ́ láì jìnnà.
Àmín. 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 Àmín.
Tí nǹkan bá jẹ́ nǹkan òdodo, ọ̀tá máa ń pọ̀. Tí ẹ bá jẹ́ olódodo, yóò lọ́ta. Yóò lọ́ta. Ọlọ́run á máa gbé borí ọ̀tá yín.
Àmín.
Ibi tẹ́ ẹ mọ̀ pé ọ̀tá wà, Ọlọ́run gbé borí ọ̀tá yín. Ibi tẹ́ ẹ ń pọ́ta yín wà, Ọlọ́run gbé borí ọ̀tá yín bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run, ìgbà tí kinní náà bá wá gbà tán, Ọlọ́run wá ní jẹ́ kó sẹ́yìn yín.
Lágbára Ọlọ́run.
Lágbára lọ, ẹ bá débi tó lá.
Àmín. Àmín.
Ibi tá a ti gbà gangan gangan báyìí ní lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín Allah.
Election ò lè sọ
Kò lè solve problem yẹn, kò lè solve problem yẹn. Problem yẹn ti kọjá, ó ti kọjá election, ó ti kọjá election. The damage yẹn ti pọ̀ ju pé kí election solve ẹ̀ lọ nísìn. Kò sótìtọ́ láàrin àwọn politicians yẹn rárá. For 60 years, kò sótìtọ́ kankan, irọ́ ní gbogbo ẹ̀.
Ìwọ tí ń jẹ́ Nàìjíríà gan, irọ́ ni.
This Trafalgar Square, late night.
Àwọn tí ń control wa ń bẹ̀. Irọ́ ni wọ́n. Ẹ wo àwọn táwa ń bẹ̀ báyìí. Ẹni tó bá ní ó yẹ kó mọ̀ pé election ò lè solve.
Kò lè solve ẹ̀ o, kò lè solve ẹ̀.
The price of goods is going up. 10 kg of semo now is now ₦6,000 for my area.
Kábíyèsí ẹ̀.
Ẹ dákun, kí ni báwo lè election ti fẹ́ solve ẹ̀? Bá jẹ́ 10 kg yẹn bá mú náà ní 5 days, 10 kg semo ti tán. Kò dẹ̀ sí assurance pé a máa rí 5,000 yẹn náà within a week yẹn sẹ́.
5,000, 5,000 difficult láti rí o for an average Nigerian. Kò yá àwọn èèyàn ni, àwọn èèyàn márùn kò torí pé àwa l'abroad. ₦5,000 is a lot of money for an average Nigerian. Owó tó pọ̀ gan ni. Nígbà tó tẹ̀ pé salary tán ní kọ́ increase 31,000, wọ́n tí increase ẹ̀. Àwọn state machine san 18,000, kíyàn kan wá ní 5,000, owó tó easy ni? Kò easy o. And nínú ẹ̀dẹ̀ nìyẹn kan san 11 million níjọ́ Tuesday fáwọn terrorist. That's about £15,000. Ẹ owó ọdún kan fẹ́ni tó ń ṣiṣẹ́ part time nílùú ìníyẹn o, £15,000. Òun ni àwọn family kan san níjọ́ Tuesday lé ní o, Tuesday week yìí ní o. Àwọn mẹ́ta lọ kidnap lákùrẹ́, 11 million. Mo wà lórí call nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìjọ Sunday lọ connect mi. Wàá dúpẹ́ pé wọ́n gbà wọ́n sílẹ̀ níjọ́ 11, ìjọ Tuesday, after paying ₦11 million ransom. Àwọn kan wá ní ká dúró ní Nàìjíríà.
Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ yẹn púpọ̀ láti Iléṣà níjó ní tẹ́bà tẹ̀ dé ìlú kan tó ń pè ní Iléṣà lọ́sùn State yẹn. Ẹ mọ̀ pé nǹkan ti ṣe wálẹ̀ Yorùbá.
Nǹkan ti ṣe wá o.
Iléṣà, Iléṣà gangan.
Ah, everywhere ló ti ń wa kùsà yẹn, everywhere ni. Èmi àti olóyè náà lọ síbì kan náà tẹ́ pé kùsà ló ń wà níbẹ̀ ẹ́.
Oṣù
Hey. Àwọn èèyàn dẹ̀ ní pé ká keep one Nàìjíríà.
Wọ́n ti mọ̀ pé ìlú yẹn máa collapse.
Ó dà.
Wọ́n mú nǹkan tó bá jẹ́ pé gidi.
Ẹ ṣé gan ni, lágbára Ọlọ́run, inshallah, inshallah, àmín Ọlọ́run, àmín, lágbára Ọlọ́run. I appreciate all you all, ẹ̀yin tẹ́ ń bá wa lọ láti joy, ẹ ṣé gan ni. Ẹja tún fẹ́ lòmínà láyè, 17 minutes past. Ẹja tún padà lọ sí local number. Ó dà ń pé Nàìjíríà náà ni. Trafalgar Square lẹ́ ń wò bí ó ṣe rí lálẹ́ lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè náà lẹ́ máa láǹfààní àti wọlé láìpẹ́ yìí. Ẹ ṣe sùúrù díẹ̀. Ẹ gbóhùn sókè, alàgbà tó ń pè wá. Ẹ káalẹ́ sà, ẹ ra sà, ẹ káàbọ̀ sórí ètò. Èmi ni ẹ sà, Ọlọ́run ló ṣe sà. Ẹ ṣé gan ni.
Àmín, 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 àmín. Ẹ ṣé gan ni sir, thank you very much. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín, ni mò ń kí yín. Ẹ mo ní wa tọ́ sí yín lára àdẹ̀ ní bá yín sọ̀rọ̀ anyhow. Ẹ ẹlòmíà rò pé bóyá torí à ń gbé Yorùbá Nation dání, àwa máa disrespect anybody. Kódà àtó bẹ́ẹ̀. Ẹ ẹgbọ́n sókè, ẹ kò pé méjì bringing èmi máa ń no going back, máa ń gbáyé yẹn wá closer ní káwọn èèyàn lè mọ báyé ṣe rí. Ayé yìí ò le rárá. Àwọn politician ló sọ ayé le ní Nàìjíríà. Ẹgbọ́n sókè.
Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí.
Ah,
A máa délẹ̀ lérí. For 61, 62 years.
Ẹ Níbo ni nọ́nà wà?
No light.
Ẹ
China Town wà bẹ́ẹ̀.
Ẹ.
Tí gbogbo ẹ̀ máa dán lọ gírí.
Ó ń dán gbinrin ni o.
Dán lọ gírí.
Màá wọ, àtún máa wọ bọ́ọ̀sì nísìnyí, àtún wọ bọ́ọ̀sì yẹn padà.
Táwọn yóò fẹ́ gbọ́, táwọn kan náà sì tó sì orúkọ sì dúró.
Ẹ.
Wọ́n sọ fún àwọn tó tún wà nínú òyìnbó náà tó ń mọ bó ṣe ń lọ. Ẹ̀ tún sọ pé
Ìkà làwọn yẹn o, ìkà làwọn yẹn o, ìkà làwọn yẹn o.
Olórí burúkú ni wọ́n o, olórí burúkú ni wọ́n o. Adẹ́kú títí bàbá Ọbásanjọ́.
Ẹ ó ti ní ká lọ slug it out. Ó náà wò ní violent, èmi náà dẹ̀ pé violent, but Ọbásanjọ́ ti ní ká lọ tọ́sùlẹ̀, ká lọ gbà lọ́wọ́ wọn. Àtúmọ̀.
Ẹ gbọ́n ọ̀kan tó ṣẹlẹ̀ ní kí ló kú ẹ̀ ní state lọ́sùn gbogbo farm ẹ̀. Ní kí ló kú ẹ̀, àwọn Nàìjíríà, kí ló kú ẹ̀ gbàgbé pẹ̀lú Ismail. Ó ṣẹlẹ̀, ẹ̀ wò lórí ẹ̀ wò online.
Ok, ẹ mo ti rí ẹ ibi tí explosion ti ṣẹlẹ̀ ní Delta, níbi tó ti ń wọ epo, almost 22,000 barrel. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn nísìn, wọ́n ti máa jẹ́po bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ń jẹ́po bẹ́ẹ̀ yẹn tipẹ́. Ẹlòmíì ò tẹ̀ understand pé owó tó ń jẹ nínú Nàìjíríà yẹn, owó tó yẹ kó máa fi tún kan ṣe ni crude oil tó yẹ kó fi invest sínú development of Nigeria. Development ni à ń sọ yìí níbí báyìí tí mo ṣe lè jáde lálẹ́.
Ó dà pé ní Benue àbí bí wọ́n náà tí mo rí Benue. Ẹ wo, Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn.
Ah, yẹn confirm.
Ọbásanjọ́ àti
Gbogbo wọn pátápátá. Bẹ́ẹ̀ ni.
Yorùbá nation.
No going back ni, no going back lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, thank you very much, thank you very much. Same here as well. Ìdí tá a ṣe máa ń jáde lálẹ́ báyìí ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, I haven't done this for a very long time, but it is important that we do so, so that ẹni tó wà nílé kó má kàn máa wò pé, ah, ṣé ayé ò ní láti difficult. Ìdí tó ṣe difficult fún àwọn tó wà nílé ni pé politicians for years, Nigerian embassy yẹn, àwa dẹ̀ la ní ilẹ̀ Yorùbá ní Western Region lọ́nà rabẹ̀. It has been like that for a very long time, and until we put a full stop to that mess, we will continue to suffer. So n tí mo fẹ́ ṣe nísìnyí ni pé mo tún fẹ́ wọ bus. Bus yẹn á tún gbé mi round again, á gbé mi lọ sí another area. Bus stop tibẹ̀ yẹn ti close, so mo máa wọ bus yẹn ní, I think there should be a bus stop. Let's do this way. Okay, mo bá tẹ̀ lọ wọ ní the other side now, níbi tí Charing Cross yẹn wà. So let's go towards that side. I might even show you what it looks like with the kí ló ń pè bẹ̀yẹn náà. The most important thing is tí mo fẹ́ kẹ́ kí a mú jáde nínú broadcast alẹ́ yìí, òun ni pé kí ló dé tí ìyà ṣe ń jẹ wá as a Nigerian? Fẹ́yìn tí ẹ fi believe pé ìnà Yorùbá nìyí. Okay, you are a Nigerian, but why do you have to suffer? Why must we suffer for 61 years? Òun náà la ti ń suffer. Kí ló dé ta ṣe láti continue láti suffer? Kò make sense. So ẹ jẹ́ ká tẹ̀ lọ wo agbábí embassy yẹn kọjá nísìn. Màá wá lọ connect. Mo mọ bí ṣe máa connect. Ibi tí mo mọ̀ dáadáa ni, tí bá dijú mo lè rìn gbogbo bíbá kọjá, ibi tí mo ti gbé for 20 years. And this is why we are saying, especially ẹ̀yin tẹ́ wà nílé, ẹ ní láti listen sí àwọn politicians yẹn. They are corrupt. Àwọn corrupt politicians yẹn, wọ́n mọ̀ pé ìjọ tí gbogbo ẹ̀ bá da, àwọn náà ní lè ṣe gbogbo làwùlàwù tó ń ṣe yẹn mọ́. All they've been doing is wọ́n ti suppress yín for a very long time. Àwa dẹ̀ fẹ́ gbà yín kúrò nínú oko ẹrú, ẹ̀yin náà fẹ́ kúrò. So ta ló wá ń parọ́ fúnra wọn, right? Ta ló ṣáwa là ń parọ́ ni àbí àwọn politicians ló ń parọ́? Ẹ má ti pè ná ẹ torí mo ti fi fóònù yẹn sápò. But again, those of you that are watching that are not Yoruba speaking, what we are doing again is a late night transmission where we continue to tell those at home that we don't have. Okay, ẹ jẹ́ kí n lọ show yín ní hospital tó wà ní the other side yẹn. So màá mo lè wá wọ bus Tó máa gbé mi láti bẹ̀rẹ̀, máa tún connect bọ́ọ̀sì yẹn padà. So that's what I'm gonna do. Mo ti mọ bí ṣe máa ṣe. So àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. There's no point trying to save Nigeria anymore. We should rather demand for a referendum to opt out of Nigeria on a peaceful mission so that everybody can go back to where we are before 1914. And if you want to marry a Fulani woman, a Fulani man, you go and do so. If you want to marry an Hausa person, you just go and do so. But at the moment, the union is not working. This is a contraction, as you can see there. But one hour ní building yìí, this building was bought with cocoa money. And at the moment, it has been converted to the Nigerian embassy. You can see there, right? You can see. And a lot of people don't understand that the reason why this flag, this name has become a big problem to many people around the world. This name, orúkọ tó ń wò yìí, this Nigeria, right? You can see this name, orúkọ tó ń wò yìí, this name called Nigeria has created more havoc to millions of Nigerians around the world. And this is why we are saying now that it is not something that we hate any politician, but the politicians are just so wicked. Knowing what we know, they should have transformed Nigeria to at least a small, beautiful island. But rather, they kept Nigeria the way it is. So let's continue moving forward because I'm going to show you from the bridge a very beautiful view. And again, if I get tired, I can hop on the one of the bus. Bus pass tó bá ti rà ní one week, òun náà ló máa gbé ẹ all over the country. Àfi tó bá tún fẹ́ lọ ní orí on the ground, that is when you pay extra fee. But for the fact that you want to go on the bus, even if it's a one day ticket tó bá rà, that one day takes you all over the place. And all these that you are looking at right now, gbogbo eléyìí nísìn, right? If I wanted to go on the bike, tí bá ti subscribe, all I just have to do is go on it. I think the point will be right there. Ó dẹ̀ máa release ẹ̀ fún mi and I can travel around, màá dẹ̀ to drop ẹ̀ padà sínú docking station. But a lot of Nigerians still don't understand that it is not about one particular person. Tinubu cannot fix Nigeria. Simple as that, because Tinubu has done to millions of Nigerians. More people were killed during this nonsense APC government. More Nigerians are living calm. So why should show you London at night, late night broadcast, Koiki Media, the 3rd of February 2022. And we continue to demand the release of Chief Sunday Igboho. He hasn't committed any crime. He's not a criminal. So we're going to go on this bridge now. Then you can see some of the beautiful view. And on the right hand side, further down there is ṣé St. Thomas kan nìyẹn ló wà lórí ibi bridge yẹn. Ẹ jẹ́ no, St. Thomas ló wà ní London Bridge. Kí lórúkọ eléyìí tó wà ní bíbá iná? Màá rántí nísìn. Ó dà pé St. Thomas ló wà ní, no, ó dà pé St. Thomas lélẹ́yìí. Màá rántí nísìn láìpẹ́. Hospital kan wà níbẹ̀ yẹn, ibẹ̀ ni Boris Johnson máa ń lọ tó bá sick. Boris Johnson ò ní lọ sí Germany kó lọ gba treatment. Ẹ àwọn tọ̀dọ̀ tí yín wá máa sá káàkiri. Ọ̀ṣọ́bà ó wá ń ṣe knee injury ní bíbá. Every one of them running all over the place rather than them to have fixed that country, they refuse to do so. Right? Títì ló ń fix yẹn nísìn. So kò dẹ̀ sígbà tó rìn 24 hours ni. Eh? Yes, there's always danger, but at the end of the day, the security is still much perfected than that contraction you call Nigeria. And you can see train nìyẹn nísìn, àwọn tó ń lọ sílé tó ti ṣiṣẹ́ tán. We're gonna open the phone line on this place. Just bear with me. Tó bá sú mi títí títí, màá máa lọ́lé, màá wọ bus, bus á gbé mi délé. But at the end of the day, Nàìjíríà nísìn, o ò lè rìn láti ibì kan síbì kan. Ẹ lè rán mọ́ṣẹ́ kó lọ ra ògì wá, wọ́n máa gé orí ẹ̀, wọ́n máa fà á lọ́yàn, wọ́n á ní kó bọ́ pátá. I mean, what is all this nonsense? And we're telling our people that this is a country that has failed you, but you still want to keep it for whatever reason known to you, right? So many people are trying to commit suicide in Nigeria because it's now failed. Nigeria has totally failed. And that is why people want to commit suicide. So we're going to open the phone line right from this very beautiful view.
Maybe for another, kí n fi top up o taste me now as well. Let me just have something. I have something to drink in my bag. Àti bá fi pé mo need nǹkan tó jẹ́ nǹkan gbígbóná, màá lọ sí coffee shop, màá ní kó fún mi ní coffee. So again, I would like to appreciate those of you that are still watching us from different part of the globe. Let's go straight. We have a new caller. Let's hear from one of our beautiful regulars as well. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá wa.
Iṣẹ́ takuntakun. In fact, each night I have to search my phone. Where is Koiki tonight so that I can just it's like bí tí wọ́n live living up because pé it is well. Anyway, nǹkan tí mo fẹ́ iṣẹ́ Ọlọ́run máa pín gbogbo wa lérè.
Lágbára Ọlọ́run.
Get there in Jesus.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ọlọ́run àpò Ọlọ́run á dẹ̀ dájú lórí ẹ̀dá tí gbogbo tó bá dáwọ́lé kò ní bàjẹ́ o.
Àmín, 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 Àmín mà, àmín.
Nǹkan tí mo fẹ́ sọ ní alẹ́ yìí ojú pé mo rò pé àwọn youth wa ń rí, they are seeing what you are showing them. Because tó Nàìjíríà ni mo ń sọ, tó bá ń wò ó sí, wọ́n á mọ̀ pé kì í ṣe ká máa ṣe rituals ní solution ayé wọn.
Ẹ bá mi ṣàlàyé fún wọn.
Ká máa gbé ọmọ àdúgbò, ká máa gbé ìyá wa lọ gbẹ́ lórí, ká máa gbé girlfriend wa lọ. That is not solution. Solution tó ní kí ṣe ni pé kó gbéra wọn kó join Yorùbá Nation movement. So that hope tí ò ní make wa ashamed, tí ò ní dójú tì wá will happen. Eléyìí tó ṣe ní ikú ní fún wọn, ìparun. And àwọn màmá tó dẹ̀ wò wọ́n sí àti bàbá tó wò wọ́n náà, ikú yẹ everybody wọn ká bá wò wọ́n ní àwọn ọmọ wọn dúró láti lọ fi wọ́n ṣe ritual. Fúlàní dúró láti gbé wọn lọ́nà ọ̀nù pópa.
Ó ga ọ.
Ìjọba Nàìjíríà, Fúlàní kò ràn ẹ̀rọ ó ready láti fi pa wọ́n. Wọ́n lọ àdúrà báyìí wà. Let's go side Yorùbá Nation movement, ká tètè gbà nǹkan ká máa gbà. Etí wọn tó yẹ kó là, ẹ bá ń gbọ́ mi nínú ilé báyìí, open your ears, shine your eyes. Ẹ̀yin youth wa, ẹ yé ṣe
Ẹ bá mi bá àwọn youth wa sọ̀rọ̀, àwọn gangan, àwọn gangan ni ó ń dùn wá fún.
This is what we need to do. A means to an end. Join Yorùbá Nation. Let's get out of that contraction. Tó ti ń ṣe wo tó ti ṣayé ayé àwọn báṣubàṣu láì kì í ṣe tiwa. Mi ò mọ fẹ́ sọ jù yẹn lọ.
Ó dà.
I just hope they are
Ẹ ṣé gan ni. Àwọn youth wa náà ni. Thank you very much once again. Àmín, àmín. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo nínú comfort zone, ẹ ṣé gan ni mà. A máa déwájú hospital yẹn. Bí èèyàn bá sick, oríṣiríṣi borough ló ní hospital. Ẹ̀yin tẹ́ bá sì fi pé, even though I'm on the move, we can still take the calls. Ẹ má worry, I'm manage gbogbo ọwọ́ mi all the same time. Let's go to Belgium. Ah, ó mà tó jẹ́ mẹ́ta mọ́mì tí mo gbúròó yín, mo pẹ́ àlàáfíà lẹ́wà. Ẹ bá mi mute background yín. Àdúpẹ́. Ẹ mute background, ẹ mute background yẹn. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, ẹ go ahead. Àdúpẹ́ mà, ó tó jẹ́ mẹ́ta.
Ọlọ́run á tún tiẹ̀ ṣe.
Àmín, àmín.
Àwọn àfáà kan náà ti dìde lónìí nísìn. Àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní dìde.
Ẹ lẹ díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni. Ok, màá check it out.
Babaláwo kan náà yẹn dìde, bẹ̀rẹ̀ sí ní dìde. Iṣẹ́ ẹ̀ ní gbogbo nǹkan táwọn ọmọ yẹn tó ń dáwọ́lé nísìn pé kọ́ má jẹ́ ká ṣe wàhálà lásán, ò dẹ̀ ní ṣe wàhálà lásán.
Àmín, àmín, àmín.
Ojú ò ní tiẹ̀.
Àmín Ọlọ́run.
Gbogbo ọ̀nà ẹ ló máa gún
Àmín, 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 àmín.
Mi ò nígbà tó ọmọ ọdún 14.
Ó ní agbára, mo rírú ẹ̀ rí.
Ẹ rí pé kíní ẹ rí pé Nàìjíríà yìí ti wá bàjẹ́.
Wàhálà Wàhálà, wàhálà ti dé báyìí.
Ọmọ ọdún 14, wọ́n dẹ̀ kó ìyá wọn, wọ́n fẹ́ lọ fi ṣẹ́ṣù. Kí bàbá yẹn tó wá kó wọn síta pé kọ́ wò wọ́n, ó láti tún lọ fọlọ́pàá mú wọn.
Ìmọ̀ ti wọ̀lú.
Kí wọ́n wá bá wọn níye.
Ìmọ̀ ti wọ̀lú.
Àwọn bàbá ìranù yẹn.
Ìmọ̀ ti wọ̀lú.
Àwọn bàbá ìranù yẹn, wọ́n wá ń sọ pé àwọn ti bàlú jẹ́, àwọn ti bà gbogbo nǹkan
Ìmọ̀ ti wọ̀lú.
jẹ́. Irú convention orí burúkú lọ́wọ́ ẹ̀ ṣe nísìnyí. Ọlọ́run ẹlẹ́dàá máa jẹ́ ká Ọlọ́run á máa gbé wa lérè o.
Àmín.
Má fi ọ̀gbẹ́ni yìí lẹ̀ nítorí
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Àwọn afáyẹ tí ẹ̀ wọ́n jẹ́ kí inú mi dùn lẹ́nu, wọ́n ní ṣé Ìgbòho ṣẹ̀yìn ni?
Ẹ̀hẹ́n. Ẹ̀ kí ló ṣe? Ó dà. Ẹ máa check ẹ̀ tí bá délé. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni. Thank you, ma.
Bóyá ṣé
Ẹ má worry, mo tẹ dira, mo dira dáadáa lọ́nà, mo dira tẹ̀ dira àti kò ṣe kankan. Iléeṣẹ́ mọ́ lọ́dọ̀ wa ni, iléeṣẹ́ mọ́ ni. Ilẹ̀ ẹ má worry, àti délé tán padà, ìyá mi, ẹ má worry. Ẹ ṣé gan ni, mummy, thank you very much. Ẹ já lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi náà ní UK bí báyìí. Àwọn mi ní kí n padà lọ́lé o, kí n má lọ fi àwọn mi nìkan náà nílé. A ti wà ní South Bank nísìn. Ẹgbọ́n sókè, bàbá wa Akeem tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, ẹ jẹ́ a gbọ́ látọ̀dọ̀ yín. Jẹ́ kọ́ mọ̀, kò pé méjì, kò pé méjì.
Kò ní rẹ̀.
Ó rẹ̀ tì.
Kò ní rẹ̀.
Lágbára Ọlọ́run.
Kàkà kó rí àwa máa mú rẹ̀ rojú.
Bẹ́ẹ̀ni, we just have to enlighten those at home and let them know that we love them so much. Our politicians gangan the problem wọn, but ẹ go ahead, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́yìn náà fi sọ. Yeah.
Normally, we keep on saying it every day. I told you yesterday that I was at home last year. October, November, I was at Nigeria.
Yeah. Ẹwà àwọn girls yẹn nísìn, kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Wọ́n wà nígbà títí dé òru, kò sí nǹkan kan, kò sẹ́ni tó máa lọ fọwọ́ kàn lọ́yàn. Kí wọ́n lọ sọ fáwọn, kí n sọ fáwọn yẹn nísìn pé kọ́ bọ́ pátá, máa fún wọn ní £50. Ǹjẹ́ wọ́n níwò pé ṣé mo ya wèrè? Ẹgbẹ́ òun sókè.
Àwọn tí mo sún wá nígbà tí mo délé, I tried. Okay. Bí tí mo ti fẹ́ pa irọ́ kan bí èmi yìí sùn, irọ́ kan ni mo fẹ́ pa lálẹ́. Èèyàn kan fortunate láti jẹ́ kí àwọn ẹ̀ wá síbí báyìí pẹ̀lú owó pé yáwó.
Ẹ ò tẹ́lẹ̀ dá dúró síbẹ̀.
Káwọn ọmọ yẹn wá kàwé. Èmi àti ẹ̀ wá ń sọ̀rọ̀. Àwọn ní à bùrá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ kí ló rí sí election tó ń lọ yóò yà APC ni mo kọ́kọ́ káwọn mú rí ni pé ṣé Ṣé wà ókè?
APC kẹ. APC kẹ.
Ṣé ó wà ókè ṣá? Owó yẹ tó cost ẹ kí àwọn ọmọ tó fi ránṣẹ́ síbí tó fẹ́ wá kàwé kan tó wọnú.
Ara ó ti gbàgbé ìbáwọn ọmọ tẹ̀ ti wọlé.
Wọ́n yìí gbà wọ́n máa dá owó yẹn padà yìí wà nílẹ̀ fún ẹ.
Ìyẹn ò ní kankan ṣe.
You can't go to Tinubu's house. Kò ní báyìí láwọn ọmọ ẹ ṣe débẹ̀.
Wọ́n ní tí Tinubu bá débẹ̀, máa tún kàn ṣe. Níta máa ń sọ nìyẹn. Wọ́n tó bá débẹ̀, á tún kàn ṣe. Níta máa ń sọ nìyẹn.
Mo bá sọ̀rọ̀, mo ní má jẹ́ kí àwọn ọmọ tí o fi ránṣẹ́ sí ìdá, má jẹ́ kó ṣépè fún ẹ, because àwọn ọmọ tó wà nígbà yìí ń sùn, àwọn ọmọ yẹn bí ìgbà tẹ́ pé gbàtí wọn kọ́ dèlú yìí bí pé yes, oko ẹrú phase two ni mo wà. Torí oko ẹrú ní Nàìjíríà tí mo ti kúrò.
Kò ẹrú ni.
Ìgbà tí mo dé bí, kò sí ìyá, kò sí bàbá.
Ṣẹ́rí gbogbo kinní tẹ̀ ń wò yẹn, ara lé, security ló wà fún. Bálà ló máa ń pè fún security ni o.
Lẹ́ni at the end of the day, mo ti rí light ní ẹ̀mí tó dẹ̀ mi. Oúnjẹ àárọ̀ mi, ìgbà tó bá wù mí ni máa jẹ, tọ̀sán mi, ìgbà tó bá wù mí ni máa jẹ, tọ̀sán mi, ìgbà tó bá wù mí ni
Èyí tí mo ti jẹ láti ìrọ̀lẹ́ gan, mò ń gbàdúrà kó tètè digested kásì tó bá jẹ mí.
Kílẹ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ máa fẹ́ jẹ, máa lẹ́ẹ̀fẹ́ ya wọ́n jẹ. Ilẹ̀ Yorùbá ta wà, ó fẹ́ tààrọ̀ fún bí ta ti ń bọ̀.
Tó dá fáfà, bẹ́ẹ̀ni.
Nǹkan kéékèèké la béèrè. Ẹ fún wa títì, ẹ fún wa níná.
That's it.
Ẹ fún wa lómi, ẹ fún wa lọ́sibítù.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní fún wa níyẹn.
Ìjọba òde fún yín.
Ẹ wọ́n ní fún wọn. Irọ́.
Wọ́n fẹ́ sọ ẹrú ẹlẹ́ẹ̀kẹ́ ló lélẹ̀. Tinubu bá dára ẹ̀ lójú, ṣèbí Tinubu ló fi Buhari jẹ, ló fi jẹ president àbí wọ́n yẹn sọ.
Bó débẹ̀ gan, kò lè ṣe goddamn, kò lè ṣe anything. Bó débẹ̀, kò lè ṣe anything.
Tí Tinubu sọ fún wa pé tóun bá débẹ̀ lòun máa tún ṣe.
Àní kò lè ṣe anything, irọ́ ló pa.
Why tí Tinubu Why tí Tinubu ò kúrò nínú party yẹn sìn, kó lóun máa form another party on his own, because ó mọ̀ pé òun máa kú sẹ́wọ̀n ni? Kò lè depart, kò lè depart kúrò nínú party yẹn, kò lè depart wọn mọ́. Due to àwọn nǹkan tó ti ìjọ ṣe tó ṣókùnkùn. Ṣèbí ok, báwo ló ṣe kúrò ní AD? Báwo ló ṣe kúrò ní ACN? Báwo ló ṣe kúrò láwọn party ọ̀dọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ó lè ní gbogbo wọn, ẹ̀gbọ́n mi, ó ní gbogbo wọn. Jáde síwájú hospital yẹn nísìnyí. Kọ́lọ́ ń jẹ́ kọ́kọ́. Ó dà.
Àwọn tí wọ́n build, tí wọ́n build, tí wọ́n breed, tí wọ́n breed, tó fi ń da ilẹ̀ Yorùbá láàmú. Àwọn náà yìí máa padà yọ ìbọn.
N tó máa end up sí nìyẹn. N tó end up sí nìyẹn. Tábà ti jẹ́ ká lọ, ó máa di wàhálà gidi.
Àwọn ọmọ táwọn kọ́kọ́ gbójúlé ẹ̀kọ́ ló máa pa wọ́n, because àwọn tẹ́yìn lẹ́yìn àwọn ọkọ̀ lẹ kó jọ, ẹ̀ ń ba yẹ millions of family jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń pa millions of family dànù. Jẹ́ pé ọkẹ́ sẹ́ni tí family ẹ̀ ti tọ́ ní kó lọ máa wá 2 million, 4, 5 Tí kò ní.
Níbo ló ti fẹ́ rí? Níbo ló ti fẹ́ rí? Níbo ló ti máa rí? Ti máa rí.
The whole country, as the first caller, the whole, we tá a bá flat Nigeria, we are not going anywhere. Kò sí yẹn wá tó ń sọ̀rọ̀ ẹ̀ tó ń sọ projection, fake projection, knowing that the country has failed completely, but they continue to deceive millions of Nigerians that things will turn around and their lives will become much better. Yeah?
If a group of people are deceiving you and they now want to see
Ah, kò yá.
But they are not ready to listen. They are not ready to listen. Èmi mọ̀ pé bí wọ́n fọkọ̀, bí wọ́n fẹ́, àgọ́ Yorùbá Nation tó ti dé adìyẹ gbogbo wọn.
Lágbára Ọlọ́run.
23 yẹn, àwọn náà máa para wọn pẹ̀.
Ọmọ ìṣòro ṣẹlẹ̀ náà nìyẹn, àwọn náà máa para wọn. Ẹ̀yin máa wòran tí ẹ kíní máa jáde láìpẹ́ nísìn, tí Pásítọ̀ Ruga bá ti jáde nísìn, máa fún gbẹ máa tún fọ́ lójú ni. Ẹ̀yẹ́ máa wòran, àwọn ọlọ́mọ para wọn. Thank you very much.
Ọlọ́run á bá mi dúró sí yìí. Àlàní lágbára Ọlọ́run fẹ́ Ìgbòho tó láwọn ò fẹ́ rí yẹn.
Oh.
Ijó Ìgbòho ni gbogbo wọn yìí máa jó tó bá Jó ẹ̀ wọ́n máa jó, wọ́n á jó, wọ́n á jó kọjá bí ẹ̀kọ́ jó dé gan tó bá dé.
Ẹ̀yẹ okay. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni.
Wọn tí ìyàn gbé tó yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní ẹ̀yìn Ìgbòho ló fẹ́ dàdúró o.
Bẹ́ẹ̀ni.
Ìgbòho sáà sí lẹ́sìn.
Ok.
Ṣóun náà
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Right on, sir.
Thank you. Ẹ já lọ sí America, where we have the new more caller coming through. Hello caller, ẹ káàbọ̀ sórí ètò, sir.
Hello, ẹ káàárọ̀, ẹ káalẹ́.
Ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ yín, ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ yín. Mò ń wo aago lórí Ben clock wa níbẹ̀ ní six 20 minutes to 12 midnight in London, and you can still see people are moving around, taking pictures, safety, everybody is happy. They have issues, they have their own problems, but they are managing it. They go ahead, your life with us now.
Ọlọ́run fún wa ṣe adélẹ̀ lérí láyọ̀ àtàlàáfíà. Ìyá nǹkan kan lèmi kàn fẹ́ kí gbogbo wa mọ̀. Gbogbo ó yẹ kí àwọn èèyàn, ó yẹ kí wọ́n ti pé pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n rí, gbogbo nǹkan tẹ́ fi hàn wọ́n yìí. But the problem ta ní ni wípé àwọn problem àwọn tó wà ní gangan, àwọn náà wà ní problem wa, which is Nigerian system ló jẹ́ kán rí bẹ́ẹ̀.
Nigerianness ni Pastor Okebi Ọ̀run sọ bẹ́ẹ̀ ní couple days ago. Nigerianness is in everybody. Yeah, mo ń gbọ́ yín.
Because wọn ò gbọ́dọ̀ máa wo gbogbo nǹkan tẹ́ ń fi hàn wọ́n lójoojúmọ́ yìí kí etí wọ́n má ṣí. One thing tó yẹ kán béèrè lọ́wọ́ àwọn tó wà nílé ni wípé gbogbo àwọn tó jẹ́ leader wa tó ń rule Nàìjíríà, why tó jẹ́ pé tó máa ti dé post yẹn, gbogbo wọn kó ọmọ wọn kúrò ní Nàìjíríà?
Ah,
Kí wọ́n fẹ́ kọ́ ṣe nílùú tí wọ́n kó wọn?
Ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe.
Wọ́n fẹ́ kọ́ ní more exposure.
Ẹ̀hẹ́n, ọmọ ọ̀pọ̀ exposure yẹn náà ni òun ni.
Exposure yẹn.
Ibi táwa yìí ló ń pè ní Queen's Walk, òun lẹ́rìn yẹn, Queen's Walk. Mò ń gbọ́ yín.
Nígbà tí àwọn problems tí wọ́n wá
Ẹ̀hẹ́n, ẹ má bínú ẹ̀gbọ́n mi, St Thomas Hospital, mo get it right, mo sọ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan. This is St Thomas Hospital ẹ̀ ń wò yìí o, right? Ọlẹ́ ẹ̀gbọ́n mi, yeah.
Tó wọ́n mọ̀ yín pé àwọn ọ̀hún fún àwọn ọmọ tí wọ́n ní good education. Even ọmọ ọ̀tá lásán tó bá bẹ̀rẹ̀ sí ní gbowó ta, yóò mú ọmọ ẹ̀ kúrò ní Nàìjíríà.
Bẹ́ẹ̀, ah, ọmọ tó ń ṣe náà, wọ́n fẹ́ kọ́ lọ ní exposure ni, that's the right word. Ẹ òun ni ó wà important.
Which is àwọn tó jẹ́ leader burúkú yìí náà, wọ́n wá sí àwọn òbí wọ́n rí bí wọ́n ṣe rí, bí wọ́n ṣe rí, bí gbogbo nǹkan transport wọn, wọ́n rí bí gbogbo ẹ̀ ṣe wà in order, kò sí pé bóyá ọmọ ọ̀tá ló ń gbowó bí.
Níbo ẹ?
Ó ṣe pé wọn kì í gbà, wọ́n gbà bọ̀, ó ní
Ó ti ní system tó máa fi gbà, bẹ́ẹ̀ ni, ó ti ní system.
Why tí wọ́n ṣe wá
Ọ̀bọ Nàìjíríà wo, ọmọ tó ń ṣe o. Ẹ wọ́n fẹ́ the automated system ní Nàìjíríà, it's all about the fraud, fraud yẹn náà ni.
Àwọn gbogbo àwọn èèyàn yóò yẹ kó ti wá jí pé nǹkan táwọn people yìí ń pariwo sí.
Ẹ wo àdúgbò bó ṣe rí, ẹ wo àdúgbò bó ṣe, ẹ wo bó ṣe tọ́nà yo. Iná ṣe pàtàkì lẹ́ iná wà important gan ẹ.
Almost 2 decades ti wà níbẹ̀ yẹn, ṣe ẹ̀bọ́n ẹ̀ bá sọ fẹ́ kọ́ dédé jí láàárọ̀ tó kẹ́ má bàa lọ.
Iná kẹ̀, iná láti wà o. Iná láti wà o.
Àwọn nǹkan yìí yẹ káwọn èèyàn tètè understand, tètè support nǹkan tá à ń pariwo.
Ọlọ́run jẹ́ kó support, Ọlọ́run jẹ́ kó support lásán, Ọlọ́run jẹ́ kó.
Support.
Kọ́lọ̀ jẹ́ kọ́ tètè kọ́ believe wípé a ní ọba kankan tó ṣe é rí.
Ọba kẹ wọ́n ti ní ká fa àwọn ọba sílẹ̀. Èmi sọ pé palace ọba gan ò ṣe é wò. Ọba kẹ, palace ọba gan ò ṣe é wò.
Àwọn bàbá àwọn ọba yẹn
Yeah.
Wá sí problem the same báyìí.
Yeah. Ó dà.
Lọ́mẹ́ta ìjọba Akínlolú sọ ló confess pé àwọn
Gbogbo wọn ti gbowó, gbogbo wọn ló ti gbowó pátápátá. Every single one of them ti gbowó.
Kí ni ìtumọ̀ yẹn? Àwọn ni wọ́n tà wá fún ẹrú.
Wọ́n ti gbowó.
Àwọn málà tó ń ba ìwà jẹ́ lọ.
Wọ́n ti gbowó.
Ẹni tó kàwé wá ń rúlu àwọn tó kàwé. Wọ́n wá sọ̀rọ̀ Wọn dẹ̀ láì tí wọn.
Evil country. Hospital, hospital nìyẹn o. Hospital 24 hours lọ fi ń ṣiṣẹ́. Àìmọye àwọn sisters wa, àwọn aunty wa, àwọn mummy wa, àwọn grandma, wọ́n ti ṣiṣẹ́ níbẹ̀ yẹn ìnà nínú hospital tó ń wò yẹn, Thomas Hospital. Ó dà. Ẹ ṣé gan ni, thank you very much. Àmín, lágbára Ọlọ́run. Thank you. Àmín Allah, àmín, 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 lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Àmín, àmín Allah, àmín, àmín. Ẹ ṣé gan ni. Ó tẹ̀ ó wà òkè, kò tẹ̀ kò mú púpọ̀ ìgbà tí a bá ti ẹ̀ ó wà òkè. Yeah. Ẹ ṣé gan ni. Ah, all over the world bá ṣe ń jẹ́ nìyẹn. Can you imagine? Ẹ ó tún dọ̀là lágbára Ọlọ́run, ó tún dọ̀là. Ẹ èèyàn kan wà Nàìjíríà máa fowó yín pepper soup, fowó yín pepper soup. All right then, later. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé. The beauty of what I do is because I love to be outdoor. It doesn't matter what time of the day, what time of the night. The most important thing is every time of the day is different. In the night is different from the daytime, and likewise the daytime is different from the nighttime. So every one of them is very, very different. For a very long time, millions of Nigerians thought the country was going to work for them. So they were literally doing everything. You go to university, you go, NYSC. But at the end of the day, it is only now that more Nigerians are start to understand that what is Nigeria? What do you understand by the word Nigeria? Tí èèyàn kan bá sọ fún ẹ pé I'm a Nigerian, what does that mean to you? Does that mean a country that will give you an opportunity like this? Does that mean a country that is working towards the vision to allow you to be who you are? Whether you want to be a plumber, hotel ló wà nípa nísìnyí, there's different skills you need. One need the driver, one need the engineer, one need the receptionist, one need everything. And behind me there as well is one of the very big, massive hospital. Ibi tí Boris Johnson máa ń lò lélẹ̀ tó bá sick. This is where Boris Johnson, the Prime Minister of Great Britain. But at the end of the day, more Nigerians are thinking that someday, one day, something will turn around and Nigeria will be a great country. And I laugh because you're living in illusion. You have been fooled for a very long time with the hope that Nigeria will be a very beautiful country, just like what you're watching right now, not even to South Africa level. But one thing is, if we split the country into various ethnic groups that want their nation, then we can be able to start thinking of development. We can start thinking of how we can develop our people, create the enabling environment. As we speak right now, there is no enabling environment. Everybody is hoping that there will be, but most of them know. And if you're expecting any changes with the current situation that you are living right in Nigeria, you would have to wait a very, very long time. And I'm not joking. You would have to wait a very, very long time. Obasanjo said it. We have to slug it out. If we don't slug it out with some of these nasty old politicians, you're not going anywhere. So I'm going to cross the road and I'm going to go again Very close to this beautiful St. Thomas Hospital. A very beautiful hospital, as you can tell, with a lot of hardworking staff. Right behind me there, people are working round the clock. Round the clock, they are working, right? Ìwọ náà wọ hospital yẹn nísìn. Every part of this hospital has a backup electricity just in case something happened. They have a backup, but at the moment, people can easily call the hospital. They have àwọn kan ní appointment tó máa lọ síbẹ̀ láàárọ̀ ọ̀la. Àwọn kan wà níbẹ̀ nísìn, wọ́n ṣẹ̀ bímọ. Àwọn kan wà níbẹ̀ nísìn, wọ́n ṣẹ̀ ṣe operation fún wọn. And the question is, what about you? Do you think that in Nigeria of 10 years to come, you will be able to have the same opportunity with one of the most basic things of life, which is healthcare? Healthcare is very, very important. Let me have a bit of my juice. Wàá ní wàhálà Koiki pọ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Mo ń bọ̀, ẹ ṣe sùúrù ẹ̀yin tí ẹ̀ ń wò wá. I just want to have something to drink. Ah, very, very good. I love my backpack. Ó yẹ kí n ti rà mí gan nísìn. Eléyìí tí mò ń gbé yìí, ó dà pé ó ti overwork. Ẹ má bínú ẹ̀yin tí wà lórí Instagram. I had to have something to drink. And you can see there I have my Igboho Òòṣà there. I have Yoruba Nation there. And I have my military camouflage outfit. Eh? So ẹ̀yin tí ẹ wà nílé, kò ń ṣe pé a like yín, but ẹ̀yin fúnra ara yín, ǹjẹ́ like ara yín? That's the question you need to ask yourself. Do you like yourself? Do you think this politician they like you? Ǹjẹ́ rò pé àwọn politician yìí like yín? Ẹ jẹ́ ká tún gbé call díẹ̀ sí, mò ń bọ̀. Ká tó bus stop wà níbẹ̀ yẹn, anytime mo lè hop lórí bus. Màá tún wọ bus yẹn, á tún gbé mi lọ sí àdúgbò area mi. It's almost midnight, midnight, 12 midnight. Ṣé wọ́n lè wà ní àárín Òṣòdì lóru báyìí, kó wá gbé fóònù mẹ́ta, eléyìí, eléyìí, méjì wà lórí system? Má ṣe o. Ẹ já lọ sí, ó dà pé Malaysia lélẹ́yìí o, or somewhere in Asia. Hello.
Thailand.
Thailand, ẹ káàbọ̀ sà, à ń gbọ́ yín.
Yeah, ẹ dẹ̀ kú iṣẹ́ takuntakun.
Gbogbo wa la jọ ń ṣe, àtẹni tó wà, àtẹni tó wà ń ta.
Ọlọ́run á kún yín lọ́wọ́ ṣiṣẹ́.
Àmín.
Ẹ ṣàṣeyẹ.
Lágbára Ọlọ́run.
Yeah, ṣe rí gbogbo nǹkan tẹ́ fi ń wọ̀n yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Mò ń wò yín látàárọ̀, mò ń wò pé ṣó máa possible ṣá Nàìjíríà? Ẹ kọ́kọ́ béèrè pé mo láti fẹ́ rí data.
Messed up country.
Ṣé ẹ̀yin lè kọ́ 10 minutes direct kí fóònù yín máa kó má reconnect? Wọ́n ti bà ìlú yẹn jẹ́ dé tó yẹ pé gbogbo right wa, wọn ò lè jẹ́ ká rí. Àfi tó bá rí picture, wọ́n máa ń kó picture jẹ ni. Ṣé ẹ̀rọ wọn actors wa ẹ̀ ni àwọn tó sọ pé àwọn celebrity wọn tó bá wá tó máa
Ìyẹn la máa ń sáré ya picture láti lọ upload ẹ̀ sórí Instagram.
Wọ́n máa wọ H&M shop, wọ́n máa wọ̀, wọ́n máa ya Wọ́n tí wọ Gucci store o.
Wọ́n ya picture nínú H&M.
But tọ́wọ́n lówó, tọ́wọ́n àwọn elite yẹn tó bá fẹ́ wá ṣe, tó bá fẹ́ ṣe shopping, wọ́n á gba Dubai lọ, wọ́n wá sí London. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń move látàárọ̀ yẹn, ó ti wù mí, mo ti gbé ọmọ mi lé gbé kìíní, but data dà ìgbà kékeré tó wò.
Ẹ̀gbọ́n nǹkan tí bàbá Elder Ọláolúwa sọ pé tó bá yẹ pé wọ́n a lè set up TV station sí Nàìjíríà ni, within one month gbogbo Nàìjíríà máa laná ni pẹ̀lú nǹkan tá a fi ń wọ̀n wọ̀nyí. Hospital mo wà ní ẹ̀yìn báyìí nísìnyí.
Ṣẹ́rí TV station tiẹ̀ pé kọ́jà kọ̀ gbà á láyè rédíò fún campaign.
Ìkà ni wọ́n.
Ṣe rí ẹnìkan tó dẹ̀ lè jẹ́ rédíò wa, wọ́n àwọn politician yẹn, ṣe rí àwọn politician yẹn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹnìkan tó jẹ́ rédíò wa tó yẹ pé rédíò
Bus pass lélẹ̀, one week ni, kò síbi tí kò lè rìn dé bó ṣe wà yìí. Òun ni máa fi wọ bus nísìnyí tí bá ti rí bus.
Bí ó pẹ̀lú nǹkan tí mo sọ fún àwọn èèyàn ni pé Ṣé ní gbogbo sọ pé wọ́n ṣe agitation o, wọ́n ṣe kinní kan, kọ́kọ́ jẹ́ kí Ìgbòho kó jáde, kọ́kọ́ mẹ́sẹ̀ kan síta.
Ààyè máa wòran sẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé tí Ìgbòho bá wà níta, wàhálà ti dé bá, ó ti dé bá lé ayé wọn.
Kò sẹ́ni anybody. Ṣe rí Ìgbòho dàbí Jesus fún wọn kan Nàìjíríà.
Ah, ànábì wa ni o. Kò jẹ́ pọ̀rọ̀ Jesus. Ànábì wa nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò tẹ̀ tí rí rí lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Tí bá rí fídíò fún àti fún mi pé ó lóun fẹ́ rí pé mo kàn pé ẹni wà
Ẹ já lọ closer. Wọ́n ní kí n má lọ closer hospital yẹn, àkànní lè wọlé ni. Ẹ má sọ̀rọ̀ lọ. À lọ closer, wá lọ yí padà sẹ́yìn.
Ṣe rí pé dáa bẹ́ẹ̀ ṣe ń ṣe kinní yẹn, ó dáa, but ẹ má ẹ̀ purọ́ fún àwa táwa ń tà là ń jà fún mi.
Ó dáa, àwọn tó wà nílé náà ń wo ìbíyàn kan ti pè wá láti Ìlọrin, wọ́n ń wò ó lè má pọ̀ náà ni, wọ́n ń wò díẹ̀ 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 ni, díẹ̀ díẹ̀ ni.
Bí mi ṣe wà ẹ́ sí iṣẹ́ tẹ̀mí ṣe ni pé mo ti wo Máyégún kátó pé báyìí pé tìyẹn oní òyìnbó, but ẹ̀yin ní Yorùbá tó yẹ pé mo rò pé ìyá mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ti pè pé tí bá ti send owó pé mo ti ra data báyìí, wọ́n ti pè lọ́gbẹ̀ẹ́ ṣé èèyàn wà láì nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yìí wọ̀ láì.
You know.
Èmi ò gbé London. Thailand lèmi gbé.
Mo rí.
Bẹ́ẹ̀ sì because gbogbo bí tẹ́ẹ̀ rìn yẹn, ó jẹ́ orí bí tèmi náà máa ti rìn bí tí máa ṣe fídíò.
Ẹ bó ṣe rí.
Ó wá ń béèrè lọ́mí pé tí kò ṣe same place la wà ní mi bírò London ní.
Ó yàtọ̀ síra wọn. London ní Koiki wà. London ní Koiki wà.
Ó wá ń béèrè now, ẹ má jẹ́ kúrò fún
Ẹ wo adúrò ọkọ̀ tó wà nísàlẹ̀, stand by.
Ọmọ ìkan tó mọ̀ mi ń béèrè yìí pé ìjọ wo ipe tí Nàìjíríà bá ti lè gbà ká ọmọ kékeré 17 years ló sọ fún mi sí pé tó má ti mọ̀ gbọ́n bàjẹ́ kí Yorùbá nation lọ, ipe ìjọ òní máa mú un kúrò Nàìjíríà.
Ìgbà tẹ ti expose ẹ jù, ẹ ti expose ẹ jù ni.
Mo ti kó Yorùbá, mo ti fi kó Yorùbá tó sọ pé Yorùbá nation bá dé.
Ìyà ń jẹ àwọn èèyàn tó wà nílé, ìyà ń jẹ àwọn èèyàn eléyìí nísìn, pain management outpatient. Ìyà ń jẹ kí ẹ mọ̀ pé Nàìjíríà ni pé kí wọ́n fẹ́ ṣe basic operation, àwọn èèyàn ti kú, wọ́n lówó yẹn kò dẹ̀ sí kò tún sí standard.
Bí ṣe bá yín sọ̀rọ̀ yìí, bí ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mo ṣe lọ ṣe scan nínú mi ní àná. Mo lọ ṣe scan nínú mi ní àná, bí ṣe bá yín sọ̀rọ̀ torí inú yẹn kọ̀ ní wọ́n ṣe kíní kan. Kí ẹ̀sà kí tó dé, kí tó lọ hospital ní tutorial ni wọ́n ti send ẹ̀ sí mi, máa ṣe báyìí, kí lọ ṣe covid test, ṣe báyìí. Mo dẹ̀ lọ successful, mo dẹ̀ padà sí ilé mi. Ẹ wò ó, ṣàpè mo nígbà tí mo bọ́lá dé mi ní ìdí mi mo ní. Ṣé rí?
Ẹ̀rí kan tó kọ síbẹ̀, St Thomas Hospital, 24 hours emergency department.
Nàìjíríà ti sọ wá di Nǹkan tèmi ṣe mú, èmi ò lè dáríjì Nàìjíríà láìláì ní títún jẹ́ Nàìjíríà, mi ò lè dáríjì láìláì láìláì.
Nàìjíríà ti damage wa gan. Àwọn èèyàn understand the damage tí Nàìjíríà ti ṣe sáwọn Nàìjíríà fún pé àwọn ní àmì Nàìjíríà, ó ti damage yàn gan.
50 years kò ní bóyá ìyàwó mi láàmú
Can you imagine? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ẹ́?
Life mi slow. Life mi bá dé tó bá tọ́jú rẹ̀ dáadáa. Ẹ máa gbé tó sọ tí life wa sọ ní 8 months.
Almost connect the other side.
Èmi tí mo lọ Nàìjíríà pé mo fẹ́ lọ, a fẹ́ lọ ṣètò bá mi bá bímọ mi. Mi ìrònú àgbẹ̀fẹ́ bímọ mi. Mi ìrònú pé bóyá kúrò bẹ́ẹ̀ kí kúrò bẹ́ẹ̀ yẹn ló ń ṣe mí. Ìgbà tó tó stage kan, ìyàwó mi kọ́ ni pé báyìí pé má lè kọ́ ti pa fún nǹkan tó bá pè mí bóyá báyìí má bínú, má bínú.
Kò work ni. Àwọn èèyàn rò pé ó máa work. Pé báwo ló ṣe fẹ́ work? Kò lè work o. Pé Nàìjíríà máa work yẹn rọ́lẹ̀ pa. Ẹ ṣé gan ni, alàgbà. Bẹ́ẹ̀ ni. Ọ̀dà.
Èmi àdúrà tó tèmi kọ́ ń gbà kọ́ wọn bàbá Bánjí Akíntóyè kọ́ jọ wọ́n ní kò ní kọ́ bá èmi mọ̀ ìpè rédíò tó wà ìjọ tó bá kọ́ tí láàdùn kò tí láàdùn rárá.
Ọ̀dà. Ọlọ́run fún wa ṣe àbí give up. Ẹ ṣé gan ni. All right then. All right. A tún ti wà nínú, at least mo ti kúrò nínú òtútù díẹ̀, so ká tún máa fi Ẹ máa drop tripod yẹn nísìnyí. Ṣe sùúrù ẹ̀ ń tẹ̀ ń wò wá. N ti wà lórí bọ́ọ̀sì nísìnyí. Ẹ jẹ́ n fi bọ́ọ̀sì yẹn wọ̀nyí. Àwọn èèyàn wà ń bẹ̀ ṣe bó ṣe rí ẹ bóyá fine ìlú òṣì. Ẹ jẹ́ n drop tripod yẹn ká lè máa rí, kájọ máa bẹ́ ètò yẹn níṣọ. Kò sọrun lálẹ́ yìí. Tó bá sún mi, màá máa wọ bọ́ọ̀sì, màá máa lọ́lé padà. But for now, ẹ jẹ́ ká jọ máa gbádùn ẹ̀ báyìí bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ìlú jágbajàgba, ìlú tó ti àlákà. Ẹ fi pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ta ló sọ fún pé Nàìjíríà máa ṣiṣẹ́? Ta ló sọ bẹ́ẹ̀ pé Nàìjíríà máa ṣiṣẹ́? Ta ló ń parọ́ ẹ̀ pé Nàìjíríà máa ṣiṣẹ́? Níbo ó ṣiṣẹ́ tì wọ́n mọ tán ṣe náà. Any British citizen tó bá gbé British passport dání, wọ́n respected all over the world. Ẹni tó gbé Nigerian passport dání, wọ́n respected. Good evening, my brother from Canada. Payday, I can see you there as well. Welcome on board. That's Westminster, Parliament Square. Ọkọ̀ wa sínú problem. Wọ́n ní ká wà ní one Nigeria. A British citizen is enjoying more than an average shito Nigerian that was put together in 1914. Mo rí ẹ láti Ìdíròkò, ẹ káàbọ̀ sórí ètò. So continue to be deceived that Nigeria will work. We know that it's not going to work, but a lot of you think it will work. That's where the problem is. More Nigerians are hoping that one day Nigeria will just be, ẹ wo time nísìn, ṣẹ́rí, ó ti di midnight. Midnight la wà nísìnyí o, and life still continue. The life hasn't stopped. Life continue. I think we lost a call. Let's see if the caller is still there so that we can hear from that caller as well. My name is Olami Koiki. We are now on the 4th of February 2022. Ẹ káàbọ̀ sórí ètò sà, à ń gbọ́ yín sà.
Yà láti Amẹ́ríkà ni.
Mo ti rí bẹ́ẹ̀ sà.
Ẹ kí gan brother wa, ojú ní tì yín o.
Àmín Ọlọ́run sà.
Àti inú òtútù àti inú ooru bẹ́ẹ̀ ṣe làálàá pé kí etí àwọn èèyàn wa kó lè ṣí. Lágbára Ọlọ́run, nígbà tí Yorùbá Nation bá dé, wọn ò ní fi fọ́tò yín, wọn ò ní fi ṣe obituary bẹ́ẹ̀.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Àtẹ̀yìn, àtaya, àtọmọ, gbogbo alájọ máa débẹ̀ lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ṣé ẹ rí àwọn èèyàn wa, elétí dídi olùpọ̀jù nínú wọn. Kì í ṣe etí dídi. Ìjọba amúnisìn, ìjọba Nàìjíríà, wọ́n ti ṣe débi pé ìyà ti mú àwọn èèyàn wa lórí débi pé tí wọ́n bá rí ìgbẹ́ ẹran lẹ̀, wá rò pé owó. So wọ́n tún wá fi kíní ẹ̀ gba làákàyè wọn débi pé wọn ò lè nǹkan tẹ́ bá sọ pé ọ̀nà rí igbó rí, wọ́n á rí igbó lẹ̀ torí nǹkan tó fẹ́ jẹ, wọn ò lè kọjú sójú ọ̀nà. Because gbogbo akitiyan tí àwa tá a wà ní diaspora tá à ń ṣe tí kí àwọn èèyàn wa kí ojú wọn kó lè, because gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fi hàn wọ́n lójoojúmọ́ yìí, ẹ̀ ń lọ síbí, ẹ̀ ń fi hàn wọ́n, ẹ̀ ń lọ sọ́hun, ẹ̀ ń fi hàn wọ́n. Nínú ilé mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sìn lábẹ́ àmẹ́ Indianapolis mo wà, kò sẹ́ni tó lè jáde. A ní heavy snow lẹ́ni, kò sẹ́ni tó lè jáde, everybody wà indoor. Wọ́n ti sọ lórí rédíò pé àti lórí tẹlifíṣàn pé everybody kò ra oúnjẹ sílé, Pé ó máa crazy gan.
kó jókòó sílé.
Bẹ́ẹ̀ bó ṣe wà nínú ilé mi, kò sí oúnjẹ tí mo fẹ́ jẹ àbí táwọn ọmọ mi fẹ́ jẹ tí ò ti wà nínú ilé.
tó sí ń bẹ̀.
A ní látàárọ̀, ẹni tó fẹ́ wo tẹlifíṣàn wo tẹlifíṣàn, ẹni tó fẹ́ jókòó ti kọ̀ǹpútà jókòó ti kọ̀ǹpútà, ẹni tó gbé laptop dání gbé dání, ẹ kó jẹ ayé ẹ̀.
Everybody wà engage.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bá a ṣe ń sọ fún wọn tí wọ́n wà ní location 419, nǹkan tí wọ́n fẹ́ jẹ ò jẹ́ kí làákàyè wọn ṣe kí ni ẹ̀dẹ̀ ń dùn mí gan.
Wọ́n gbọ́. Wọ́n gbọ́. Nǹkan fẹ́ jẹ tó rẹ̀ ní last. Nǹkan gbogbo tó fẹ́ jẹ yẹn kò last.
Bẹ́ẹ̀ ni o, nǹkan tẹ̀mí kàn máa sọ ni pé àwa ò ní relent.
Oh yeah, a máa continue láti máa awareness, á dẹ̀ máa plead pẹ̀lú wọn.
Èmi ti sọ fún ọmọ tó jẹ́ ọ̀rẹ́ mi, ẹ máa pe àwọn àbúrò yín, ẹ máa pe màmá yín, ẹ máa pe ẹ̀gbọ́n yín, kò sí election ní 2023. Ẹ jẹ́ kó máa yé wọn pé tá bá ti rí wọn tó ń ṣe campaign, ẹ má bá wọn débẹ̀. Tá bá ti ń dìbò, ẹ má bá wọn débẹ̀. Because ọgbọ́n tá a lè dá nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ní interest pẹ̀lú nǹkan tá à ń ṣe nílé tó jẹ́ pé wọn ò ní oore ọ̀fẹ́ sí internet, wọn ò kì í rí gbogbo nǹkan tá à ń ṣe.
Ẹ parọ́ Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ wálé tó ní oore ọ̀fẹ́ sí internet tó jẹ́ pé owó tó fẹ́ gbà lọ́wọ́ olóṣèlú kò jẹ́ kí làákàyè ò ṣí.
Ìyàwó yẹn pọ̀.
So nǹkan tẹ́mi kàn máa sọ fún yín ni pé bí ẹ ṣe ń ṣiṣẹ́ yìí, ẹ̀yin ń ṣe tiyín fọ́lọ́run ni. Ọlọ́run dẹ̀ máa bá mi, ó máa bá mi san yín lẹ́san rẹ̀.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Àtẹ̀yìn o, àti Máyégún o, Ay ọmọ ọba o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Everybody, gbogbo media pátápátá, kò sẹ́ni tó máa ṣe lásán nínú yín lágbára Olódùmarè. Gbogbo alájọ máa délẹ̀ lérí.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Thank you very much.
My brother.
Ẹ ṣé gan ni. Ẹ já lọ sí South Africa, where we have a new call that is coming through. Hello, caller, South Africa.
Hello bàbá, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ màmá wa, ẹ kálẹ́ mà, ẹ káàbọ̀ mà, ẹ bá wa dá sétò náà.
Ọkùnrin ló ń sọ̀rọ̀.
Oh, ọkùnrin, okay, ó jọ, ó look like a voice. Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ sà.
South Africa.
Mo ti rí nọ́mbà yẹn, mo ti rí +27. Ẹ káàbọ̀ sà.
Ìyá, èmi náà kàn ní kí n bá sọ̀rọ̀ díẹ̀ ní sà.
Ẹ go ahead. Ẹ mute ti background yẹn, ìyẹn máa confuse yín. Ẹ slow yẹn pátápátá. Orí tẹlifóònù yẹn nìkan ní ká ti jọ máa sọ̀rọ̀. Ẹ lè máa wo picture, but kẹ́kọ̀ọ́ reduce volume yẹn pátápátá kó má máa interfere. Now ẹ go ahead.
Ok, sẹ́rí tí Ọlọ́run bá lè ṣe wọ́n gbé kó rẹ̀ ní gbogbo nǹkan tí ẹ̀ ń expose tí ó táwọn yẹn fi ń là yìí, tẹ́ ẹ bá lè gbìyànjú ẹ̀ wípé tí àwọn yẹn máa là díẹ̀ díẹ̀ ni.
Díẹ̀ díẹ̀ ní bẹ́ẹ̀ ni. Níta tí ń ṣe for 2 years, àwọn èèyàn díẹ̀ díẹ̀ náà ti wake up, ó kọ̀ kù díẹ̀ sí ni. Ẹ gbóhùn sókè sà.
Tó tí tó bá tún máa tó ọdún 3 sí 4, àwọn ènìyàn wọ́n máa rí bó ṣe ń lọ. Èmi náà ti wà London rí. Ọmọ ìyá mi wà níbẹ̀. Ẹni tí mo mọ̀ tó jẹ́ pé gbogbo ayé mọ̀, ó wà ní London.
Ṣe rántí pa ti gba bíbá ìkọjá, ẹ̀yìn èèyàn wa? Orí bọ́ọ̀sì ni mo tún fi gba bíbá ìkọjá nísìnyí. Mo fẹ́ dé another area nísìnyí, mo ṣe bọ́ọ̀sì orí bọ́ọ̀sì. Ẹ má sọ̀rọ̀ lálàgbà àti ìrìn kọjá gba bíbá lẹ́ẹ̀kan fẹ́yìn tẹ́ bá ń follow broadcast yẹn látẹ̀ǹkan. Ẹ má sọ̀rọ̀ lọ́sà.
Tí bá dáàbò èèyàn kan, ẹ̀yin tó máa mọ ẹni yẹn.
Ok, go ahead, ẹ má sọ̀rọ̀ lẹ́.
Wọ́n mọ̀ mí ní o, mo ti fẹ́ kó mi ò fẹ́.
Ó yé mi, ẹ má dárúkọ náà, kò necessary, ẹ má dárúkọ. Yeah.
So, but bẹ́ẹ̀ ṣe polongo, tẹ̀ tú àṣírí gbogbo àwọn olórí burúkú yìí, ẹ má dákẹ́.
Ó dà sà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó dà, no problem, ẹ ṣé gan ni.
Àwọn tó ní South Africa yìí náà, mo wà ní South Africa lè ló wà.
Ó yé mi. Every little help ní gbogbo wa máa ṣe, ká ṣáà máa sọ fáwọn èèyàn wa, ká dẹ̀ máa create awareness, that's all, and we will eventually get to where we are going. Ẹ ṣé gan ni sir. Ó dà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rẹ̀ yín o.
Ah, a ti kọjá stage yẹn nísìnyí, àti stage yẹn ti kọjá, a lè jẹ́ kó rẹ̀ wá nísìnyí. Ó dà, ẹ ṣé gan ni sir. Thank you very much. All right.
Kò ní rẹ̀.
All right, sir. Bye, sir. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń bá ètò yẹn lọ. As you can see, ẹ bá ti ń rí N, ó ti di night bus nìyẹn. Anything from midnight is now night bus. So at the moment, if you look at the time clock there, you can see there it's coming up to 12:06 midnight, where we continue with the late night broadcast. At the end of the day, everybody that wants a good country, this is the where it all begins. If we want to live a better life, we must demand for it, and we must continue to ask for it as well in a peaceful way, which is what we are doing at the moment. We are not asking for anything more than I'm going to come off here, and then I'm going to walk back towards the busy area just for you to see the high life of what it looks like in the UK. More people also want to come to UK. I wish you would get here. I wish they would give you a visa. But one thing you've got to remember is, people fought to live here as well, especially those that call themselves British. Àwọn náà ṣe wàhálà, wàhálà tí èmi ń ṣe nísìnyí. Thank you, driver. Èèyàn máa ń dúpẹ́ lọ́wọ́ driver ni. Thank you. Good night. So, and as you can see, it is never ending because it's a 24-hour system. UK is built like that, but àwọn wá fún wa ní 1914 amalgamation. After 100 years, àwọn sì ní stability. After 108 years, Nigeria still where it is without any support, no help, Everybody is asking for one kind of assistance or the other. For how long will you continue to want to live in a system that is not working? Ṣòro ẹni tó ń lọ yẹn nísìn, 2018 ní Mercedes yẹn, ó lè rà ní off right, ó lè rà ní on credit, ó lè níṣẹ́ tó da lọ́wọ́. Tó bá dẹ̀ níṣẹ́ tó da lọ́wọ́, á gun mọ́tò tó da, normal nìyẹn. But ẹ̀yin nísìn, ẹ fẹ́ gun mọ́tò, but kò sí system tó ń ṣiṣẹ́. The whole system has collapsed, right? Ah, weather ìdálálẹ̀ yìí o, lọ́rọ́wọ́ ni, kò tẹ̀ tutù rárá. Ẹ ti understand nísìn, and that is why let's walk through this pathway as I continue to show you that until we all say enough is enough, tá a bá ti tètè stop ẹ̀ nísìn, we would not have a better life. And if we want a better life, bẹ́ẹ̀ ṣe wá rí nísìn, gbogbo àwọn building nísìn, àwọn èèyàn wà níbẹ̀ tó ń ṣe eré yẹn nísìn. Ẹ rí pé security guy ni, right? Inú building, just one security person, because ó ní mechanized system tó ń ṣiṣẹ́, so kò nídìí ọlọ́pàá, kò nídìí sójà kó wà lẹ́nu ọ̀nà. Ẹni tó bá fẹ́ invade wọn nísìn, ó ti mọ button tó máa tẹ̀ tó máa raise alarm jáde. So all these things that you're looking at would have been replicated if Nigeria was truly working. But what they purposely did was they kept you all in this cocoon, right? Àwọn yẹn ń ṣe love in Tokyo níbẹ̀ yẹn. Sórí wọn, love in Tokyo ló ń ṣe yẹn, kò sí tó kàn wọ́n, right? So, but ẹ̀yin tẹ́ wà nílé, ẹ feel pé it will change overnight. No, it will not change overnight, because they've created a system where they don't want you to have a better life. And as you can see, right, iná ṣe pàtàkì. Iná is like a, you know, is one of the safety mechanism, because tó bá sí iná, ọ̀pọ̀lọpọ̀ jàǹbá máa ma ṣẹlẹ̀ lójoojúmọ́. Ẹ imagine gbogbo ibi tí mò ń gbà kọjá yìí nísìn, kó má wá sí iná níbẹ̀, ẹ̀rù gan á máa bàyàn láti kọjá níbẹ̀. But nígbà tí iná ti wà, safety wà, CCTV wà. Tí CCTV ò bá sí, building kankan ní CCTV. Tẹ́ bá wo gbogbo building kankan nísìn, ẹ wò yẹn tó wà bẹ́ẹ̀ lára wall yẹn nísìn, bí nǹkan kan bá ṣẹlẹ̀ nísìn, wàá record fún footage CCTV yẹn. Ẹ ti understand nísìn? Kò mí pé kò sí crime nílùú yìí, ẹ má get me wrong. Sori pé CCTV náà nìyẹn lókè bẹ́ẹ̀ yẹn nísìn. Almost every building has CCTV because it's a part of a security system. Ẹlòmíì fi ń protect the business wọn. Ṣẹ̀rí yẹn nísìn, ó ń clean, wọ́n ti ṣe tán, ó tún dọ̀la kílẹ̀ tó mọ́, right? Adé ń sọ fẹ́yìn ẹni náà ẹ Nàìjíríà sórí òun nìkan ló ń dárìn yẹn nísìn. So, and this is why àwa ṣe ń sọ pé àwa ò fi ṣe Nàìjíríà mọ́. We would rather want to stay away from Nigeria, a country that has failed. Àwọn ilé ti ṣe tán nísìn, àwọn staff wọn náà ránṣẹ́ fàájì tó kù nísìn, wọ́n máa ṣe accounting. Àwọn ilé ṣe ń ṣe fàájì lọ́wọ́ bí àwọn staff wọn náà dà pé àwọn staff náà nìyẹn. So ó ti di 12 midnight and kò dẹ̀ tí di weekend o. Tó bá tún máa fi di weekend, ah, ẹsẹ̀ ò ní gba gbogbo bíbá ẹ mọ́, ó máa busy ni. So, but nígbà tó ọ̀tẹ̀ fẹ́yìn níná 60 years, kí ni problem ọ̀rọ̀ iná tí wọ́n lè ṣe iná fún yín? Iná lásán, tó bá ṣe iná, aráàlú dẹ̀ máa ṣe gbogbo tó kù sórí wọn. Wọ́n ṣe ṣetán lẹ́nu iṣẹ́, right? Wọ́n máa san wages fún wọn. But at the end of the day, 60 years, wọ́n provide iná fún yàn kankan. Iná dẹ̀ ṣe ó wà important because iná ni gbogbo àwọn businesses fi ń operate. Tó o bá níná, oúnjẹ tó gbé sínú fridge máa bàjẹ́. Tó o bá níná, báwo ló ṣe fẹ́ live? Báwo ló ṣe fẹ́ ṣe business yẹn? And àwa dẹ̀ ní orílẹ̀-èdè tiwa náà tó yẹ pé everywhere sórí wọ́n ti close, ó tún dọ̀la. Tílẹ̀ bá ṣe mọ́, àwọn kan tún máa resume. Àwọn náà lọ sí church, àwọn náà ní religion. Ẹ fi pé wọ́n ní religion, wọ́n ní religion, but wọ́n sọ pé torí àwọn ní religion, right, kí àfi wá máa ṣe kí ni religion tọ̀dọ̀ tiwa wọ́n ti fi abuse wa. Wọ́n lè wà lẹ́nu iṣẹ́ nísìn. So as you can see, 24 hours non-stop. Báwọn kan ṣe ń lọ, àwọn kan ń dé. It is never, never ending. Area mi máa quiet díẹ̀, èmi máa busy, but tó bá máa fi di àtọ̀lá nísìn, ah, ẹsẹ̀ ò ní gba gbogbo bíbá ẹ mọ́.
So mo hope pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ máa get message yẹn pé Nigeria was designed to fail. So let's continue to give you the view as we come back out again onto the major busy road. Ibi táwọn àwọn tó ní it's never ending, you know, never, never ending. It's a very busy place, 24/7. Màá rò pé gbogbo àwọn tó ń wò níbí báyìí, àwọn tó níṣẹ́ gidi wà nù wọn, tó ní very, very good jobs. Kò yé yín nísìn. So ẹlòmíì bí adé ọ̀fẹ́ lè ní òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ máa pàdé, ìná máa jayé sórí àwọn lè ṣe ń dáná sórí wọ́n ti ṣe tán. Ìwọ náà wò, tíyàn bá ṣiṣẹ́ dáadáa, á gbádùn ayé ẹ̀. Nàìjíríà nìkan náà ti jẹ́ kẹ́ gbádùn ayé kankan, máa parọ́ fún yín.
Need to move somewhere to go somewhere, don't we?
Sori pé ilẹ̀ iṣẹ́ mọ́ ni, sori ọlọ́pàá dẹ̀ wà níbẹ̀ yẹn, sori pé ọlọ́pàá nìyẹn bẹ́ẹ̀. Ilẹ̀ iṣẹ́ mọ́ ni, ilẹ̀ iṣẹ́ mọ́ ni. Ilẹ̀ iṣẹ́ mọ́ ni. It's never, never ending. How you doing? Busy, busy night. It's slow. Tomorrow. Tomorrow might be weekend. Sorry, ọlọ́pàá nìyẹn. Ẹ wọ́n disturb anybody. Tó bá ti mú gbogbooro tó fi dá wàhálà sílẹ̀. Sórí eléyìí nísìnyí, ó ti fẹ́ gbé bicycle. You wanna take the bike, right? As you wanna take the bicycle. So ṣọlá àwọn ọlọ́pàá ló ń lọ yẹn. Everywhere security wà. Ilẹ̀ iṣẹ́ mọ́ ní o. Chinatown ló wò náà nǹkan yẹn. Ọmọ ẹ̀kọ́ àti ṣóyin ní Chinatown. Ẹ̀yìn Chinatown la wà yìí nísìn. So àgbà bíbá ìjáde again nísìn. Never ending. So máa wá béèrè lọ́wọ́ rẹ pé kí ló dé tí Britain tí àwọn wá mọ̀ọ́mọ̀ kọ́ àwa papọ̀ pẹ̀lú àwọn Fúlàní àtàwọn Haúsá àti Ìgbò tí gbogbo àtọ́ dá gbogbo wa papọ̀. A dẹ̀ ń sọ fún wọn nísìnyí pé òkè, ẹ fún wa ní referendum, káwa náà lè develop, káwọn ọmọ wa náà lè máa gbádùn báyìí, ẹ kọ́ máa ṣiṣẹ́, kọ́ ṣe fàájì, kọ́ ṣiṣẹ́, kọ́ ṣe fàájì, kọ́ lọ sí school. But ẹ̀yin nísìn ẹni kẹwàá nínú Nàìjíríà, ẹ gbogbo àwọn tó ń wò yìí nísìn, tá a bá béèrè age wọn nísìn, they are probably under 30. Ẹ ṣòro ẹni tó lo ìjáàbù yẹn nísìn, kí wọ́n lọ bá nísìn, kí ní kó bọ́ pátẹ̀, máa fún ní £30. Imagine kí n lọ bá nísìn, kí ní mò ń ṣeré kéré, ọlọ́mọ tẹ̀ kí n ṣeré eré ibẹ̀ yẹn. Ẹ and Nigeria is not working. Fake country, eh? A fake country that was created not to work. Sori àwọn fine fine girls, sori wọn nísìn pẹ̀lú àwọn boyfriend wọn, wọ́n ti ṣe fàájì tán, wọ́n ń lọlé. Ẹ́ èèyàn kan déédéé gbé mọ́tò nílùú yìí, ó máa ní insurance, ó máa ní road tax, ó máa ní MOT, gbogbo nǹkan ní kò ní ló máa ní. Tó bá ní, ìwọ àti government ẹ mọ ibi tó kù sí. So, and this is what we are saying to our people. We just want you to live a normal life. The basic things of life is what we want you to have, but you don't have it. Basic things of life, you know, basic things of life, but you don't have it. You know, and that is why we are saying, do not let anybody deceive you. Do not let anybody tell you, especially àṣẹ àwọn ọkùnrin yẹn, wọ́n ń ṣe fàájì rẹpẹtẹ ní abroad, but wọ́n máa sọ fún yín pé má dá Koiki lóhùn, má dá bọ̀bọ̀ yẹn lóhùn tó ń káàkiri, kò níṣẹ́ ni o. Tó bá níṣẹ́ ni kò ní máa rìn káàkiri. Ah, mo ti gbọ́. Bóyá mo níṣẹ́, bóyá mo níṣẹ́, gbogbo alájọ máa jẹ breakfast. Èmi náà ní family nílé, so àánú gbogbo yín ló ń ṣàwà la ṣe ní ká kúrò nínú Nàìjíríà. Sórí bí oúnjẹ yìí náà ṣáá ni. Sórí, ó náà pé pork lélẹ̀ nísìn. Sórí salad àbí pizza lélẹ̀. You see, Yorùbá dẹ̀ wo nísìn, ẹyọ kọ̀ọ̀kan bí i £6.50, tó bá fi jẹ́ nínú ilé £7.
Pasta èló ló ń ta pizza yẹn? Pizza is £4.50 tó bá máa jẹ́ nínú ilé, tó bá máa jẹ́ níta £4, but tó bá lọ sí store, but mí pé ìta lélẹ̀, definitely ó máa wọ́n nítorí pé Central London ló wà, so ó máa láti wà expensive. It's not gonna be cheap, but people eat it. Nígbà tí ebi bá pààyàn tó bá wà nígboro, tó máa tún lọ́lé lọ jẹun ni. You don't understand? Wọ́n ti close nísìn. Gbogbo eléyìí ní sàmà dànù ni o. Gbogbo tó ń wò yìí kò ń ṣe pé wọ́n máa tọ́jú ẹ̀ títí dàárọ̀ la.
What do you mean?
Àfi tó bá ṣe ráwọn tó máa jẹ́. If not, nítorí tó bá ti close, wọ́n máa dànù ni. Wọ́n máa wo mọ́tò yìí nísìn. Wow, classic. Ṣe Jaguar kọ́lẹ̀ ẹ̀? Jaguar náà ni. Ṣe rí bóyá beautiful? Rí pé classic ni. Ẹni tó ní nísìn ó lè wà nínú kan náà beer parlour yẹn nísìn. À ní kéèyàn má ṣe fàájì. Hello, how are you? I'm doing a vlog because they can't see you. So what I do is I'm advising my followers. I have about 300,000 to tell them the difference between why Nigeria, a country that has crude oil, but more is the capital poverty of the world. More Nigerians are suffering. So I come out this time to show them that we want them to have a better life. But the government doesn't want them to have a better life.
So you're trying to show them what they can have.
Yes. So Basic things of life, electricity, welfare, education.
I value that.
I've been to St. Thomas Hospital. So I go around, but an average Nigerian cannot enjoy the life like this. Oppression.
I hate that. I really hate that.
And this is why we have to continue to educate people. So let me ask you, are you working? Are you still a student?
I've just graduated. I'm on a gap year.
You are on a gap year.
Yeah.
So why are you on a gap year?
I'm on a gap year because my degree was quite long and intense.
What course, if I may ask?
Medicine.
Okay, medicine.
So I'm a doctor, but I'm on a gap year.
You're doctor. Okay. Okay. So during this gap year, what are you going to be doing? Exploring.
Traveling, relaxing, exploring.
Relaxing, exploring.
Like, yeah, exactly. There's no yeah, there's no pressure for me to work. There's nothing. Like, I'm very fortunate.
When you say there's no pressure for you to work, explain to my. They can hear you. They can't see you.
No, Yeah.
But what do you mean by that?
The situation is that I am financially stable enough. I don't have to work to have a year off. And that's a very privileged position to be in. And not everyone gets that chance.
Okay. So if you're going to give an advice to an average person listening now on the other side of the globe, we have people watching from different parts, but what will you say to them?
I'd say that if you can, stand your ground and say your life is more important than what anyone else wants you to do. There's a lot of pressure in society for you to work endlessly for very little money. And if you can, and I appreciate it's not possible for everyone, you should set your boundaries and say, actually, my mental health, my physical health are more important than this job. You need me more than I need you. And if you deserve a break, take that break. And try and empower yourself. And I appreciate it's not possible for everyone to do that.
It's not easy, yeah.
But this life should be such that everyone can do that.
So Okay, So what do you understand?
I believe that.
This is going to be the last question. What do you understand by freedom? Because a lot of Nigerians do not have the freedom. That's why we say we should come out of the country so that people can have their freedom. Be who you want to be. It doesn't matter your age, your ethnicity, your background. What do you understand by freedom?
I think freedom is quite complicated. But I think for me, freedom is being able to do what you want. And that's limited by your personal circumstance. But it should be limited by nothing else. So like whatever you've worked for, if someone says to you, here's £30, you should be able to spend it how you will, go where you want, do what you will with that.
Okay, I love that. I love that. Yeah, thank you very much. Have a very good evening.
Have a good evening.
Bye for now. Ṣòrí nísìn. Ṣe gbọ́ nǹkan tó sọ nísìn? Ẹ jẹ́ n dá padà sójú mi. I couldn't show her face because I told her I won't show the face. But let me bring you back to my. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ọlọ́run ọba. Ah, ah, Ọlọ́run, ah, irú ayé o. Grrrr. Say hello to my fans. Say hello to my fans.
Come on, active.
Acting, acting. Grrrr, gègègè. Sórí, life ò le, life ò le rárá. Ṣùgbọ́n nǹkan tọ́mọ yẹn sọ, ó ní òun doctor lòun, òun ṣẹ̀ ṣe tán, but ó ń take one year out láti lọ gbádùn ayé ẹ̀. Ah, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jẹ́ mo yóò yà ká tó jáde.
Nítorí pé wọ́n ti deceive yín for a very long time. Torí gbogbo náà bó ṣe tàn sí mi lójú, London dùn gan. If you can get a visa, you come here, but èèyàn mélòó ló fi fún ní visa? That's the question. Wọ́n mọ̀ tán ṣe náà. Wọ́n fún wa ní shit hole country, àwọn wá ní a better country. Àdé sọ fẹ́ èèyàn wa ẹni náà Koiki ẹ afẹ́ Nàìjíríà, Nàìjíríà òṣìwò, Nàìjíríà wá jẹ́gẹ́ bí ìlú ni Nàìjíríà jẹ́gẹ́ látàárọ̀ nísìn, ẹ̀rù ò bà wá, àyàwó ò já. Girl tí mo bá sọ̀rọ̀ yẹn nísìn, ó lè má gbé ládùúgbò yìí, ó lè jẹ́ ibi tó ṣì ń lọ ọ̀nà ẹ̀ jìn. Ẹ̀gbọ́n nǹkan tó sọ, kí ló tún fẹ́ gbọ́ jù yẹn lọ? Kí ló tún fẹ́ gbọ́ jù yẹn lọ? O rò pé òun ráyè tó ń lọ Nàìjíríà ni? Ó ń jayé ẹ̀ ló ṣe wà yẹn nísìn, ó ń jayé ẹ̀ káàkiri ni. So let's turn the camera around again. I just wanted you to see the expression on my face. That was a very, at least, I didn't even get to speak to so many people, but at least those that are listening understand that sometimes it's not about asking the people the question on the road, but everybody understand that Nigeria is a failed country. And you can still see, gbogbo àwọn building tó ń wò yìí, wọ́n ti pẹ́, wọ́n ti darúgbó, wọ́n kàn maintain ẹ̀ ni. Ṣọwọ́wọ́ ni wọ́n, wọ́n ti pẹ́, èmi 50 years, èmi 40 years. All they do is they just amend it. Ìtọ́ bá wá rí i pé ó kù díẹ̀ káàtó, ìyẹn ló máa wá ṣe kí ni, wàá dáwó. So again, you can see àwọn èèyàn sì ń order oúnjẹ. Fire brigade kan wà níbẹ̀. Ìwọ náà wo time nísìn and ask yourself, kí ló dé táwa náà lè ní better life like this? Because àwọn politician yẹn ò fẹ́ kẹ́ nílùú life báyìí, because tó bá pọ̀ fún yín níná, iná ni the first basic things of life. But sáwọn tó fún yín níná, sáwọn tí wọ́n fún yín níná. So, and you can be saying that all this doesn't make anything to you. I understand. But one thing is, the Nigeria will not change because it is not designed to change. And that is why we are saying, let us come out of it now. Sorry, ambulance nìyẹn. Sorry, ambulance. Ìmí ló tún bọ̀ lẹ́yìn ẹ̀. Emergency. Emergency. So, ẹ̀yin èèyàn wa, what we're gonna do now, we're gonna come off a little bit, then I might come back before I get back home. But let me come out of the broadcast for just about maybe a couple of minutes, and then maybe we'll come back, or maybe not. I'll let you know. But for now, I say a very good morning. For those of you that are watching, I want to turn the camera back to my face. So, ẹ ṣé gan ni o, everyone. My name is Olawumi Koiki. Have a very good evening, good morning from wherever you are, and bye for now.